نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا. إنا هديناه سبيل إما شاكرا وإما كفورا. إنا أعتدنا للكافرين سلاسل وأغلالا وسعيرا. إن الأبرار يشربون من كاس كان مزاجها كافورا. شكرا العظيم.
Ọlọ́run ọba wa dúpẹ́ fún un. Ọlọ́run ọba tí ó gbà wá láàyè láti rí súra mi bẹ̀rẹ̀ yìí. Suratul Insan ní orúkọ súra náà. Súra tí Ọlọ́run sọ ní orúkọ àwọn èèyàn, àwọn ẹ̀dọ́ Ọlọ́run. Al-Insan ọmọnìyàn ní jẹ́ insan. Al-Insan ọmọnìyàn ní jẹ́ insan. Ọlọ́run wa sọ súra náà lóko wa, Ọlọ́run ní Suratul Insan. Súra tá a dẹ́díkéètì fún ọmọnìyàn. Àwọn náà kú oríire lọ́kùnrin àti obìnrin wa lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó ronú súrà náà rò wá. Ọlọ́run sọ fún wa pé bisimilahi rahman rahim, abẹ́ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba Rahman ọlọ́pọ̀lọpọ̀ àánú, arahim ọba ẹlẹ́kùnrẹ́rẹ́ ìkẹ́. Ọlọ́run ní al-ata ala insan, àsìkò wa ti lọ lórí ọmọnìyàn ni. Ṣé àsìkò ti lọ lórí ọmọnìyàn ni? Alata alal insan, ṣé hínú mina dárí, àsìkò nínú àwọn àsìkò ata alal insan síkọ̀ wá ti wá sórí ọmọnìyàn rí ni. Ìtàn ní ọ̀rọ̀ yìí ń túmọ̀ sí ìtàn wípé ọmọ èèyàn bàbá níbi tá a ti bẹ̀rẹ̀ nìyí. Tí Ọlọ́run bá wá tún sọ fún wa wípé ibi tí ó yẹ kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ń. Àwọn àsìkò kan tún ti lọ lé lórí tó predate tó síwájú àsìkò yẹn ìtẹ̀yìn ń yẹn. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni èyí tí a bẹ̀ sí kà yìí. Ọ̀rọ̀ tí Ọlọ́run fi sọ ìpìlẹ̀ wa fún wa, tí Ọlọ́run sì bá wa sọ lọ́nà tí ó bà nínú jẹ́, tí Ọlọ́run gbé lọ́nà tí ó pọ́n wálé, tó sì fi ẹwà àti àpọ́nlé tó mú lọ́wọ́ fún wa. Ọlọ́run ní al ata alal insan, ṣé àkọ́ wa ti wálé ọmọnìyàn rí ni inú mina dahar, àsìkò kan nínú gbàgbọ́rọ́gbọ́, àsìkò kan ti wálé ọmọnìyàn, lam yakun shay'an madhkura, tọ́mọnìyàn ò jẹ́ nǹkan tá a ní orúkọ tá a lè fún nígbà yẹn. Lam yakun shay'an madhkura, tọ́mọnìyàn ò sí nínú tá a lè pè ní orúkọ báyìí níjẹ́. Lọ́ni inna khalaqnal insana, àwọ̀ Ọlọ́run tá a dá ọmọnìyàn, tá a dá ọmọnìyàn, ọmọ ànábì Ádámà. Inna khalaqnal insana, a dá ọmọnìyàn yẹn min nutfatin amshajin, látara omi lọ́gbọ́lọ́gbọ́ tá a pa á papọ̀, tá a pò ó papọ̀, tá a dà á papọ̀. Omi tó kì í ṣe ìran ẹyọ kan mọ́, tá a tún da ìran míì mọ́, oríṣi omi míì a tún dà á pọ̀ mọ́, ìní omi tí Ọlọ́run ló ń fi dá ọmọnìyàn. Inna khalaqnal insana, dájúdájú àwọn Ọlọ́run a dá ọmọnìyàn min nutfatin, nínú omi lọ́gbọ́lọ́gbọ́, Amshajin, tá a rò ó papọ̀. Nabitalihi, a sì fẹ́ dán ọmọnìyàn wò, a fẹ́ ṣe àdánwò fún. Faja'alnahu, làwọn Ọlọ́run bá tàtàrà pa fẹ́ ṣàdánwò fún la bá gbé kalẹ̀ fún. A sì sọ ohun gangan di sami'an basira, ẹni tí yóò máa ní etí tí yóò fi gbọ́, yóò máa ní ojú tí yóò fi rí hàn. Látara pé àwọn Ọlọ́run fẹ́ ṣe àdánwò fún wa, fẹ́ dánwò, faja'alnahu sami'an basira, la bá sọ di ẹ̀dá tí ó ní etí gbọ́, tí ó lè máa gbọ́rọ̀ lè kejì rẹ̀. Basiran, àṣẹ ni ẹni tí ó ní ojú tí ó lè máa fi rí hàn. Súrà tí a fẹ́ máa kà fúnra wa lọ yìí, Suratul Insan, ó sọ àwọn ọ̀rọ̀ gbòógì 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 tí a lè sọ wípé ọ̀rọ̀ mẹ́rin ni. Àwọn ọ̀rọ̀, àwọn àkòrí ọ̀rọ̀ tá a rí nínú odidi súrà yìí tó parí sí àyà 31. A rí àwọn ọ̀rọ̀ gbòógì gbòógì bíi mẹ́rin bẹ́ẹ̀, àkòrí ọ̀rọ̀ bíi mẹ́rin tí gbogbo ẹ̀ dá lé lórí súrà náà láti bẹ̀rẹ̀ dópin. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé súrà yìí bẹ̀rẹ̀ pẹ̀lú kó sọ̀rọ̀ nípa ìṣẹ̀dá Ànábì Ádámà. Súrà náà sọ̀rọ̀ nípa ṣíṣẹ̀dá ọmọnìyàn, bó lọ́n ṣe ṣẹ̀dá wa. Àkòrí kejì rí ń bẹ̀, jazahu shakirin wal jahidin. Ọlọ́run fẹ́ fún wa ní ẹ̀san tí ó máa jẹ́ ẹ̀san látọ̀dọ̀ Ọlọ́run wá fún gbogbo àwọn tí dúpẹ́ fún un, tí wọ́n mọ òun Ọlọ́run lọ́lọ́run, àti tí ó máa jẹ́ ẹ̀san látọ̀dọ̀ òun Ọlọ́run wá lérí gbogbo àwọn tí wọ́n tako òun Ọlọ́run, tí wọ́n sì tako ọ̀rọ̀ òun. Àkòrí kẹta tá a rí nínú súrà yìí, wasful jannati wan nar. Ọlọ́run ròyìn àlìjánná bẹ́ẹ̀, ó sì ròyìn náà. Ó wá tàtàrà bẹ́ẹ̀ jẹ́ ọmọ àyà àwọn súrà tí a ti kà síwájú ẹ̀ ní súratu Yasin, ní súratu Waqi'a àti ní súratu Mulk. Ọlọ́run ròyìn àlìjánná àti nínú súrà yìí. Àkòrí kẹrin tá a rí, amru nabi sallallahu alayhi wa sallam sabri wa dhikrillah wa tahajjud bil layl. Àwọn àṣẹ kan wà tó dé látọ̀dọ̀ Ọlọ́run fún ànábì wa, aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wípé kó máa ṣe. Àwọn àṣẹ ọ̀hún tó látọ̀dọ̀ Ọlọ́run kan bẹ̀ ni pé Ọlọ́run fún ànábì wa ní sùúrù lérí sùúrù. Àti dá ọ lẹ́ni tó ní sùúrù, àtúnfẹ́ kọ́ ọ ní kọ́ tó máa ní sùúrù sí i. Ọlọ́run pa ànábì láṣẹ nù súrà yìí pé kó máa ṣèdárúkọ òun Ọlọ́run ní lemálемá. Ọlọ́run pa ànábì rẹ̀ láṣẹ nínú súrà yìí pé kó máa dìde lóru, kó máa yan náfìlà, kó máa fi kí òun Ọlọ́run. Àwọn kókọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin yìí ń bẹ nínú súrà tẹ́ka yìí. Bí a bá ti ní Ọlọ́run bá ànábì rẹ̀ sọ̀rọ̀, ọ̀pá aláṣẹ nǹkan kan, ó ṣe lójú kòkòrò nǹkan kan, gbogbo wa ní bá sọ̀rọ̀ òun. Gbogbo àwọn àlùmọ̀, gbogbo àwọn ọmọlẹ́yìn ànábì ni ó dojú ọ̀rọ̀ náà kọ. Ànábì Ọlọ́run dẹ̀ tẹ̀lé, ó di olórúkọ níwájú Ọlọ́run pé ẹ̀ńtọ́ tẹ̀lé tèmi Ọlọ́run. Ọlọ́run gbà wá náà láàyè láti tẹ̀lé ní tí ànábì rẹ̀ tẹ̀lé. Bákan náà gbà wá láàyè láti jìnnà sí tí ànábì rẹ̀ jìnnà sí. Káwa náà máa gba orúkọ lọ́rọ̀ rẹ̀ wípé a tẹ̀lé ìfẹ́ rẹ̀. À ń ka súrà náà lọ, èyí tí Ọlọ́run fi ń sọ ìtàn bá bó ṣe dá wa, bó ṣe ṣẹ̀dá wa ní bá lọ. Ọlọ́run sọ̀tàn, ó bẹ̀rẹ̀ ìtàn náà sísọ látara kó máa sọ fún wa yìí pé àwọn àsìkò kan ti lọ rírí wa tí a jẹ́ nǹkan kan tí a lè sọ wípé orúkọ nǹkan nìyí. Inna khalaqna al-insana, Ọlọ́run ní a dá ọmọnìyàn látara omi lọ́gbọ́lọ́gbọ́, omi ọ̀hún ara wọn náà ló ti jáde. Wọ́n á dà á papọ̀ mọ́ra wọn, ìtọ́jú látọ̀dọ̀ ọkọ àdàpọ̀ mọ́ títí wò. Nàbìtàlì àṣẹ afẹ́ dán ọmọnìyàn wò, afẹ́ ṣe àdánwò fún ènìyàn. Ọlọ́run fẹ́ dán wa wò pẹ̀lú ṣe, pẹ̀lú sísọ, pẹ̀lú mímọ̀, pẹ̀lú ṣíṣe tọ́lọ́run. Lórí bàtà máa ń bẹ lórí ilẹ̀, àdánwò Ọlọ́run là ń go through. Ìdánwò Ọlọ́run fi wá sílẹ̀ ńgbà kankan náà lọ́lọ́run fáwọn màláíkà rẹ̀ láṣẹ kí wọ́n máa kọsẹ̀ wá sílẹ̀. Ọlọ́run ní látara pé afẹ́ dán wò, faja'alnahu sami'an basira, láàfin sọmọ ènìyàn lẹ́ni tí ó lè gbọ́, lẹ́ni tí ó lè rí. Inna hadaynahu sabila.
إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا.
Ọlọ́run ní ọmọnìyàn tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, a ti fi ọ̀nà mọ́ Àwọn Ọlọ́run àkàndá àṣẹ̀dá rẹ̀ lásán, inna hadaynahu sabila. A fi ọ̀nà ọmọnìyàn imma shakiran wa imma kafura. Àwa fi sílẹ̀ níwájú ìfi ọ̀nà mọ́ni. Lẹ́yìn tí Ọlọ́run fọ̀nà mọ̀ wá, Ọlọ́run wájú àkàlẹ̀ níwájú ìfi ọ̀nà mọ̀ wá yìí, imma shakiran, ń wò wá tá a fẹ́ jẹ́ ẹni tí ó lè máa dúpẹ́ fún òun Ọlọ́run tá a ní fi gbá borí òun mọ́lẹ̀. Wa imma kafura, àbá fẹ́ jẹ́ ẹni tí ó fi gbá borí Ọlọ́run mọ́lẹ̀ tí ó ṣe kèfèrí. Inna a'tadna. Ọlọ́run ní inna a'tadna.
Inna a'tadna lil kafirina salasila wa aghlalan wa sa'ira.
Ọlọ́run ní inna a'tadna lil kafirina salasila wa aghlalan wa sa'ira. Àwọn Ọlọ́run tá a dá ọmọnìyàn, àwa náà láti pèsè kalẹ̀ fún. Àwọn wo ni wọn la wá pèsè kalẹ̀ fún? Lil kafirin, àwọn tó bá ṣe àìmoore nínú wọn, àwọn tó bá ṣe kèfèrí sáwọ Ọlọ́run nínú wọn, àwọn tó ṣe àìgbàgbọ́ sáwọ tá a ṣẹ̀dá ọmọnìyàn nínú àwọn ọmọnìyàn, àwọn tó bá ṣe kèfèrí sí àtúnṣe àìgbàgbọ́ sí àyè, inna a'tadna lil kafirina, àti pàálẹ́sì kalẹ̀ fún wọn salasila wa aghlalan wa sa'ira. Nǹkan mẹ́ta lọ́lọ́run dárúkọ mbẹ́. Ọlọ́run ti pa ẹ̀wọ̀n, òun ti pa ẹ̀sẹ̀ kalẹ̀, chain, wa aglalan, àwọn nǹkan àjàgà, àwọn nǹkan àjàgà, òun ti pa ẹ̀sẹ̀ kalẹ̀ fún wa. Wa asir wa sa'ir, òun Ọlọ́run ti pa iná sa'ir, iná tí wọ́n ń pè ní iná sa'ir, òun ti pa ẹ̀sẹ̀ kalẹ̀ fún ọmọnìyàn tó bá ṣe àìwòrí sóhun Ọlọ́run. Innal abrara yashrabun.
Innal abrara yashrabuna min kasin kana mizajuha kafura.
Ọlọ́run ní innal abrara, àwọn ẹni rí nínú wọn. Ọ̀rọ̀ Ọlọ́run sọ̀rọ̀ kẹfìrí tán, ó sì sọ tí wọ́n máa jẹ́ àtúbọ̀tán kẹfìrí lọ́dọ̀ wọn Ọlọ́run. Ìpadà bọ̀ wá kẹfìrí yóò bá lóun Ọlọ́run, nǹkan táwọn sì sọ fún wọn ni yóò bá ẹ̀wọ̀n àdé, ẹ̀wọ̀n tí wọ́n fi dèèyàn mọ́lẹ̀, wàgálà àwọn àjàgà tí wọ́n so wọ́n ní lọ́rùn, wàsàríyàn àti iná sàríyìn tí wọ́n wọ́ kẹfìrí lọ, tí Ọlọ́run jẹ́ ibùdó kan yìí. Lẹ́yìn tó Ọlọ́run sọ̀rọ̀ kẹfìrí tán, Ọlọ́run ní innal abrara, ó ráwọn tí wọ́n jẹ́ ní nínú ọmọnìyàn táwí yashrabuna, lásìkò yìí kan náà tá à ń fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ẹ̀wọ̀n tá à ń fi sí àwọn kèfèrí lọ́rùn, tá à ń sí wọ wọn lọ sínú iná, àwọn tí wọ́n jẹ́ ní rí nínú wọn al-abrar yashrabun, lásìkò yìí kan náà làwọn máa mu min ka'sin kana mizajuha kafura, wọ́n máa mu nínú àwọn nǹkan aládìídùn, nǹkan mímu tá a ti pèsè kalẹ̀ fún wọn àlùjánnà. Kana mizajuha, gbogbo tá a fẹ́ dàpapọ̀ àti dàpapọ̀ sínú nǹkan mímu yìí, ọ̀kan náà àwọn tá a dàpapọ̀ ní kàfúrọ̀, wọ́n ń pè ní kàfúrọ̀, àti dàpapọ̀ mọ́nú omi mímu wọn, mọ́nú ohun mímu wọn, ohun mímu tí kan ọjọ́ kan, oníranran ohun mímu ó wà nínú ọgbà àlùjánnà tí kan ọjọ́ kan. À ń sọ nígbà tí à ń sọ̀rọ̀ sọ̀lẹ̀ wákìá tí Ọlọ́run dárúkọ wípé àwọn nǹkan mímu àlùjánnà oníranran lọ́lọ́run ṣe wọ́n, igi ẹyọ kan, igi sídìí rẹ̀ tí wọ́n máa bára wọn ní abẹ́ bòjì rẹ̀. A sọ fún náà wípé igi sídìrì ti tayé kì ẹ̀gún ni, ìwọ̀nba èso kékeré ló wà lókè igi yẹn. Igi sídìrì ti ọgbà àlùjánnà lọ́run ròyìn fún wa, ntọ́rọ́pò ibi tẹ́gùn títáyé ń wà lára igi náà, ntọ́rọ́pò rẹ̀ ní èso oníranran lára ọ̀kan ọ̀gangan bíi ẹ̀gún kan, ntọ́ máa jáde bẹ́ẹ̀ èso oníranran lọ́nà 70 times tí kan ọ̀dọ́ kan nínú ọ̀nà nínú àwọn 70 èso yẹn, àti àdídùn wọn, tẹ́sítì wọn, títọ́wò wọn lẹ́nu, ọ̀nà tí ó bá yàtọ̀ síra wọn náà nù. Bí èso kan ṣe yàtọ̀ sí èso kan nírí, bẹ́ẹ̀ ló yàtọ̀ sí ní títọ́wò. Ọlọ́run ròyìn àwọn ọmọ àdánà nínú Suratul Waqi'a àtàkàtà. Wọ́n wá fún wa ní àlékìka ìròyìn wọn ní bíbá yìí tó ń sọ fún wa yìí pé innal abrara, ó wọn tó ṣe dáadáa nú àwọn èèyàn tá wí, yashrabuna min ka'sin, àwọn ọmọ ọmọ nínú ife tá a ti da nǹkan mímu sínú ẹ̀, kana mizajuha kafura, nínú nǹkan tá a ti rò papọ̀ máa nù nǹkan mímu wọn tí wọ́n máa mú ní káfúrọ̀. Ayna yashrabu biha.
عينا يشرب بها عباد الله يفجرونها تفجيرا.
Àyàn nǹkan tá ni wọ́n máa mú iṣẹ́ ìrú kan ni, ìṣẹ̀lẹ̀ ìrú kan ni yashrabu biha ibadullah. Àyàn yashrabu biha ibadullah. Ìṣẹ̀lẹ̀ ìrú kan ni nínú ọgbà àlùjánnà tí wọ́n máa mú. Àwọn ẹrú Ọlọ́run tá a wí ọ máa mú nínú ẹ̀. Yufajirunaha tafjira, wọ́n sì máa fà á lọ sọ́dọ̀ ara wọn. Yaqudunaha haythu shahu, wọ́n máa fa kíntà wí, wọ́n máa fa lọ síbi tó bá wù wọ́n. Wakada qala Ikrama waqala Thawri yasrifunaha haythu shahu. Wa qawlu ta'ala yufajjirunaha tafjira. Àwọn àlùfáà sọ̀rọ̀ rẹ̀ púpọ̀, wọ́n sọ tí wọ́n yufajjirunaha tafjira ni wọ́n máa fa nǹkan mímu lọ síbi tó bá wù wọ́n ní fífà tó bá sì wù wọ́n. Haythu ma shahu, níbi tó bá wù wọ́n ni wọ́n fà lọ. Bí ìgbà tá a mú odò tó sàn ní ẹ̀yìn kúlẹ̀ wa, tá a tún fà wọnú ilé, tá a tún fà jáde, tá a tún fà lọ bí ojú ta gbangba ta. Bẹ́ẹ̀ ni nǹkan mímu yìí wọ́n máa fà káàkiri. Yufuna bin nadri. Yufuna bin nadri wa yakhafuna yawman.
يوفون بالنذر ويخافون يوما كان شره مستطيرا.
Nígbà tó lọ ní àwọn ibadu Rahman, ibadullah, ibadullah yìí lọ́lọ́ pé wọ́n àwọn ẹrú Ọlọ́run tí wọ́n ṣe tọ́ Ọlọ́run tí wọ́n gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu. Àwọn nǹkan yìí láà máa fi ṣe àpọ́nlé wọn nínú ọgbà àlùjánnà. Wọ́n ní yufuna bin nadri. Ẹ bí wá léèrè ẹ̀yin ẹ̀dá wa yìí pé kí ni wọ́n ṣe tí wọ́n fi ọgbà àlùjánnà. Ọlọ́run wọn fún wa lésì wípé àwọn tó ń wí tó ń ti ká lára òun wà ní ìtìsínú ọgbà àlùjánnà yìí. Yufuna bin nadri, ẹni tí máa ṣe àdéhùn tí sì pé àdéhùn. Yufuna bin nadri, àdéhùn tí wọ́n ṣe fọmọ yẹn ẹgbẹ́ wọn, wọ́n jẹ́ ni tí mú ṣẹ. Yufuna bin nadri, wọ́n àdéhùn tí wọ́n ṣe láàrin wọn Ọlọ́run ọba tó ṣẹ̀dá wọn, wọ́n jẹ́ ni tí mú ṣẹ. Yakhafuna yawman, wọ́n á sì máa bẹ̀rù ọjọ́ kan nígbà tí wọ́n fi wa yakhafuna yawman, wọ́n á máa bẹ̀rù ọjọ́ kan tó ṣe é kana sharruhu mustatira. Aburú ọjọ́ tá a wí ọjàgùn àmú ní kúkúrú. Wọ́n á máa bẹ̀rù ọjọ́ tó ṣe wípé kana sharruhu mustatira, aburú ọjọ́ náà jágùn ó sì fàká. Aburú rẹ̀ ọmọ níwọ̀n ọkọ̀ rẹ̀ náà lọ́jọ́ gbẹ̀ndà kìámà. Wa yut'imuna ta'ama.
ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا.
Láwọn tá a pè ní Ibadullahi tá a fi àlìjẹ́nà jí kí wọn yìí, tá a fi àlìjẹ́nà tá a fi ṣèkẹ́ wọn ní pípa dàdé wọn tí wọ́n bọ́ sí àlàáfíà lẹ́yìn ikú wọn. Àwọn Ibadullahi tá a sọ̀rọ̀ wọn yìí lẹ́yìn tọ́lọ́run ti sọ wípé wọ́n fún wọn ní nǹkan àdídùn mu lónàá rẹ̀. Àwọn tí wọ́n ṣe tí wọ́n deserve àwọn ẹ̀san yìí lọ́lọ́run bẹ̀rẹ̀ sí sọ fún wa pé wọ́n á máa pé àdéhùn tí ń bẹ láàrin wọn àtẹ̀dẹ́ wọn. Wọ́n á máa pé àdéhùn tí ń bẹ láàrin wọn àti Ọlọ́run ọba wọn. Wọ́n á sì máa bẹ̀rù ọjọ́ ẹ̀san. Látara pé wọ́n á bẹ̀rù ọjọ́ tó ti rí aburú ọjọ́ náà ọkọ̀ sísọ yìí. Látara pé wọ́n bẹ̀rù ọjọ́ náà, wọ́n wá gba gbogbo gbìyànjú láti ṣiṣẹ́ tí ó ti Ọlọ́run ọba wọn lọ́wọ́. Nínú gbìyànjú wọn nígbà tí wọ́n ń bẹ lókè yẹ̀pẹ̀, wa yut'imuna ta'ama, wọ́n á máa fún àwọn tí bí ń pa lóúnjẹ. Wọn ò ní kọjá lẹ́gbẹ̀ẹ́ nìkan tí bí ń pa, wọ́n gbìyànjú láti jẹ́ kó rí oúnjẹ jẹ nínú dúkìá wọn, nínú nǹkan ní wọn. Bí wọ́n bá wá ń fún àwọn aláìní lóúnjẹ jẹ ala hubbi, wọn ó rí wípé ní ti aláìní nífẹ̀ẹ́ sí ni. Ẹ̀kọ́ wà ń bẹ̀ fáwa tèmi. Àwọn náà máa nífẹ̀ẹ́ sí, àwọn náà nífẹ̀ẹ́ sí ní tí wọ́n ń fún ni, láti rí wípé ní aláìní yìí, ní táwọn fún yìí kì í tó kórìíra ní tí wọ́n nífẹ̀ẹ́ sí. Àwọn méjèèjì náà ní àjọ nífẹ̀ẹ́ sí. Ọ̀dà kò dàbí ìta wa báwa bá fẹ́ ṣe nǹkan àtọrẹ sójú ọ̀nà àtọlọ́hun, àwa lásìkò yìí ọ̀pọ̀lọpọ̀ wa ní òkè sí gbogbo wa. Àwa àtàsìkò yìí ẹja wa náà jọ wọn. Tá a bá fẹ́ fi tọrẹ sójú ọ̀nà Ọlọ́run kọjá ní tá a nífẹ̀ẹ́ sí. Ní tá a fẹ́ fi tọrọ sójú ọ̀nà Ọlọ́run fẹ́ni tá a fẹ́ fún yẹn kó tẹ́ lọ́rùn. Wọ́n máa jẹ́ wípé ní tí ò ṣe déédéé ibìkan là ń jù sẹ̀. Ala hubbihi, Wọ́n á fi tí wọ́n fi tọrẹ lóúnjẹ, wọ́n á fi tọrẹ. Látara apá wọn náà nífẹ̀ẹ́ sí wọn. Kì í ṣe tí wọ́n ti lò àlùbàjẹ́ ní wọ́n wọ ẹni tí wọ́n fún. Wọn náà bèrè lọ́wọ́ ara rẹ̀ kí ni wò gan mọ́. Bí òṣìṣẹ́ wọ náà mọ́ yẹn, bẹ́ẹ̀ náà ni ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ èèyàn bíi tiẹ̀ tó fẹ́ fún. Kí wọn náà ṣe làákàyè lọ síbi pé ó lè mọ̀ wò náà mọ́ nǹkan àlòkù ni. Wa yut'imuna at'ama ala hubbihi miskinan. Wọ́n fi oúnjẹ tí wọ́n fi ta àwọn aláìní lọ́rẹ, wọ́n fi ta wọ́n lọ́rẹ táwọn tá a wí ó sì nífẹ̀ẹ́ sí. Miskinan, wọ́n fún aláìní bẹ́ẹ̀. Wa yatiman, wọ́n fún àwọn ọmọ òrukàn bẹ́ẹ̀. Wa asiran, wọ́n á sì fi ta ọrẹ fún àwọn tí wọ́n dì mọ́lẹ̀ tí wọn ò ní ìkápá lórí ara wọn. Èèyàn tá a dì mọ́lẹ̀ tí ò ní ìkápá lórí ara rẹ̀, òun náà ló ń pè ní asir. Wọ́n á fi gbogbo kíní ta ọrẹ fún àwọn ẹ̀yà tá a wí. Ntí ń bá ń bẹ lọ́wọ́ àwa náà tí ń jẹ́ àṣẹ́kùbọ̀ orí Ọlọ́run fún wa, tí ń jẹ́ àṣẹ́kùbọ̀ ìkẹ́ Ọlọ́run tó ń ṣe fún wa, ẹ má jà máa bá wa nìkan lọ́lọ́run tí tó gẹ́ fún wa. Ká wo àyíká wa, ká wo àwọn tí àwọn náà tún ń jẹ, a bá rí ìjà sí náà láàbò wọn, ká fi ẹ̀mọ́ Ọlọ́run fún wa tó fún àwọn, ká fi ta ọrẹ, ká wà tó fi rí àlékún Ọlọ́run, ká sì fi àlékún gbígbàdúrà kọ́lọ́ gbàdúrà wa kó yọ́nú sí wa.
Àmín.
Tí wọ́n bá wá ń fi kíní ìtọrẹ fáwọn aláìní, wọ́n á máa wí nǹkan kan, pàápàá jùlọ nígbà tí aláìní bá fẹ́ wá máa wò wípé lẹ́sẹ̀ tó tó báyìí fún mi, èyí pé tẹ́bi ń pàtẹ fọlọ́dẹ lásìkò tẹ́bi ń pa wọn, tó jẹ́ pé kò sí tó nídìí lásìkò yẹn bí ó ṣe oúnjẹ. Gbogbo nǹkan fẹ́ sọ yín dà, ẹlòmíì máa ra bàbà, ẹlòmíì máa gbogbo àpọ́nlé ní ọ̀sẹ̀ fún yín. Tí wọ́n bá wọ́n ti fún àwọn aláìní ìlú tá a wí yìí, lóun ti tẹnu wọn jáde wá ní innama nut'imukum liwajhillah.
Innama nut'imukum liwajhillahi la nuridu minkum jaza'an wala shukura.
Èsì tí tẹnu àwọn bọ́ọ̀ta nìyẹn. Àkọ́kọ́, ń wò sí níbi kí wọ́n máa béèrè fún ọ̀sẹ̀ lè dúpẹ́ fún olóúnjẹ ò lè dúpẹ́ fún wa, ń wò sí níbi kí wọ́n máa wá yẹn káàkiri lọ́dọ̀ aláìní. Thank you, kò tiẹ̀ common thank you you cannot say. Wọn ò ní bẹ́ẹ̀ sẹ́ni tí wọ́n fún ní ẹ̀bùn. Innama nut'imukum liwajhillah. Èyí tí ẹnu wọn jáde ní pé gbogbo ta fún yín, oúnjẹ tí ó tọ̀dọ̀ wa bọ́ sọ́dọ̀ yín ta fún yín yẹn, a fún yín à ń fi ń wá ojú rẹ̀ Ọlọ́run ni. Innama nut'imukum liwajhillahi. Nígbà tó ti là, à ń fi kíní à ń fi ń wá ìyọ́nú Ọlọ́run tó wọ́n. Ìyọ́nú Ọlọ́run sì wọ́n, ọwọ́n ju ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ. Bí èèyàn bá ti rí ètò oríire púpọ̀. N táwọn wá káàkiri nìyẹn. Bá a bá ta yín lọ́rẹ̀ nǹkan kan nínú tó ń bùn wá. Innama nut'imukum. Oúnjẹ la fún yín ni, nǹkan mìíràn la fún yín ni, a fún yín lóúnjẹ ń jẹ tiwa. Liwajhillahi, láti fi rí ojú rẹ̀ Ọlọ́run, láti fi rí ìyọ́nú Ọlọ́run ni. La nuridu minkum jazaan. Àtàtàrà ń tá a fún yín, ká máa retí lọ́dọ̀ yín kẹ́ ẹ ṣẹ̀san. Ẹ̀san oní èyí kí tọ́ba wù kọ́ jẹ́ ẹ̀san. Ẹ màá bá yín roko wájú ta yín tọ́ba dọ̀la. Àìtẹ́ fún yín pọ̀ ọ̀dà màá bá yín gbálẹ̀ lé yín, màá wá fọ aṣọ yín. La nuridu minkum jazaan. Àrètí lọ́dọ̀ yín kẹ́ ẹ fẹ́ ṣẹ̀san rẹ̀ fún wa. Wala shukra. A sì retí lọ́dọ̀ yín kẹ́ ẹ fẹ́ dúpẹ́ rẹ̀ fún wa. Ọlọ́run ní kẹ́ ẹ máa dúpẹ́ fún. Èsì tí wọ́n mú àwọn aláìní nìyẹn.
Inna nakhafu min rabbina yawman abusan qamtarira.
Nínú nǹkan tí wọ́n tún wí, gbogbo tí wọ́n dẹ̀ wí ẹ̀kọ́ ló jẹ́ fáwọn tá a dé lẹ́yìn wọn. Àkọ́kọ́ wí rẹ̀ tí wọ́n wí tọ́lọ́ ń dè mọ́lẹ̀ nínú tírà rẹ̀ Al-Qur'an al-Karim. Ń jẹ́ ìtàn, odidi ìtàn ló jẹ́ bó lè ṣe lè mọ àwọn tí wọ́n lọ síwájú yín. Iṣẹ́ ń ṣe wọn níwájú èmi Ọlọ́run. Ọba tó ń tọ́ba wọ́ọ̀fì ń tẹ̀yìn náà lè ẹ̀múlétẹ̀. Iṣẹ́ ń ṣe wọn, ìsọ̀rọ̀ sí wọn níwájú èmi Ọlọ́run. Tẹ́ ẹ bá rí sí nǹkan tó yẹ kẹ́yìn náà sọ di ìsọ̀rọ̀ sára yín, ẹ̀yin náà ẹ̀múlétẹ̀. Ọlọ́run ti kọ́ lẹ́kọ̀ọ́ yìí láti máa Al-Qur'an wa, ó fi de ìtàn wọn mọ́lẹ̀. Ọ̀nà kejì, wọ́n fi ṣe wá fáwọn àtàbọ̀ lẹ́yìn wọn. Wọ́n fi bá wa sọ̀rọ̀ Ọlọ́run tó yé àwọn nígbà tí wọn. Ọ̀rọ̀ Ọlọ́run yé wọn púpọ̀. Ìyẹn ló fi jẹ́ wípé dúkìá wọn, nǹkan ní wọn, wọn á mú báyìí, kò ní wọn lára láti fún ẹlòmíì tí ọba wọn ṣe rẹ̀. Àmọ́ nítorí nǹkan kankan, nítorí pé àwọn sáà fi ń wá ojú ń ta wọn, ojú rẹ̀ Ọlọ́run kì í ṣe ti tèèyàn. Àwọn ọba wọn sí níbi à ń wá ojú rẹ̀ èèyàn ẹ̀dẹ́gbẹ́ wọn kiri. Ojú rẹ̀ tí wọ́n wá, ìyọnu tí wọ́n wá kọ̀kọ́ jẹ́ ojú rẹ̀ àti ìyọnu tọ́lọ́run.
Náà lọ́lọ́run wá sọ fún wa yìí pé ma nut'imukum liwajhillah. Ẹ ń bá ń fi gbogbo kíyìn tọrẹ tí wọ́n sì ń tọ́ra kà nínú, wọ́n ṣe bẹ́ẹ̀ nítorí pé àfihàn ojú rí Ọlọ́run. Ààrẹ tí ẹ̀san kankan látọ̀dọ̀ yín, ẹ má lè fẹ́ correspond, ẹ fẹ́ ṣe àdápadà orí táwa ṣe fún yín. Ààrẹ tí lọ́dọ̀ yín wala shukuran, a sì retí kẹ́ ẹ dúpẹ́ rẹ̀ fún wa. Bí kò ṣe wípé inna nakhafu, àwa ń bẹ̀rù ni min rabbina látọ̀dọ̀ Ọlọ́run ọba wa wá. Kí là ń bẹ̀rù? Yawman, ọjọ́ kan, abusan qamtarira, ọjọ́ tí ó ro kókó, ọjọ́ tí ó le koko, ọjọ́ tí ó le koko, ọjọ́ tó ṣe pé ojú ọmọ nìyẹn ọ̀pọ̀n kankan, ọjọ́ tó ṣe pé òun gangan lọ́jọ́ kọ̀rọ̀ kìí ṣe ọjọ́ tọrọ, ọjọ́ tó le koko ni. Ọjọ́ yẹn là ń bẹ̀rù pé ká má ní ìṣòro irú ọjọ́ náà. Dúkìá tá a bá yé, nǹkan àní wa tá a láyé a ti ṣe tán. Tó bá jẹ́ pé yẹn fi wá ẹ̀rọ pẹ̀sẹ̀ àti tútù pẹ̀sẹ̀ ọjọ́ náà látọ̀dọ̀ Ọlọ́run ọba tó dá ọjọ́ ọ̀hún dá àwa tó fẹ́ fi ọjọ́ náà kò lè rí. Tó bá jẹ́ pé ká náwó sójú ọ̀nà Ọlọ́run, ká nára sójú ọ̀nà Ọlọ́run ni wọ́n fi wá kó tutù mọ́ ni. Ẹ̀ làwọn fi wá. Inna nakhafu, lára owó tá a náà yìí, látara oúnjẹ tá a fi ń tọrẹ yìí, inna nakhafu min rabbina, à ń fi bẹ̀rù ní látọ̀dọ̀ Ọlọ́run ọba wa ká má ṣe kò ń gbẹ́ burúkú alkiyama. Min rabbina, à ń bẹ̀rù látọ̀dọ̀ Ọlọ́run ọba wa yawman, à ń bẹ̀rù ọjọ́ kan tó ṣe wípé abusan, orokoko, ó lè koko, orokoko. Ojú ọmọ ni à ń jọ́ náà lọ́nkàn rírọ̀ yóò sì pa kankan. Ojú tí pa kankan ni ojú tí ó wà nínú dààmúdàbò, ojú tí ń dààmú lásìkò yẹn, ojú tí inú rẹ̀ dùn, kò sì tí ì máa tí ó padà ṣe òun, ojú tí ń wò fẹ̀tòfẹ̀tò, tí ń ṣẹ́ léraléra, ojú tí ó ṣe wípé ọgbọgbẹ́ ó sì kangbó ní ojú tí pọ́n kankan. Yawman, à ń bẹ̀rù Ọlọ́run látàrọ nǹkan ní wa tá a fi ń tọrọ fáwọn tí ò ní yìí. À ń bẹ̀rù látọ̀dọ̀ Ọlọ́run ọba ni, à ń bẹ̀rù wàhálà ìdààmúdàbò ọjọ́ ẹyọ kan ṣoṣo tí Ọlọ́run ọba wa tí ó ní kó kò lé wa lórí. Ọjọ́ ẹyọ kan ṣoṣo pé abusan qamtarira, ọjọ́ lè pọ̀. Fawaqahu Allahu.
فوقاهم الله شر ذلك اليوم وقاهم النضرة وسرورا.
Ọlọ́run látara ní àwọn ẹ̀rí asọ̀rọ̀ àníyàn náà níjẹ tàbí níjẹyìn, àníyàn wa nídìí kọ́dà olùsìn lọ́hùn. Àwa tá à ń jọ́sìn fọlọ́hùn ní gbogbo ìgbà yìí, ẹ jẹ́ ká lọ tún inú wa ṣe kó tó kan àlá ṣíṣe. Lọ́pàá sábà fún wa púpọ̀, àwa mùsùlùmí àṣàlùwà àlùwàlá ní ká forí kéríkì ara wa ká tó bọ́ sínú ọ̀run. Ọlọ́run fẹ́ ká ti kọ́kọ́ ṣàlùwàlá àtọkàn kọ́kàn wọ́ dáa. Làwọn ayé Al-Qur'ani tó sọ̀rọ̀ púpọ̀ nípa wípé ká fọ ikùn àti inú wa mọ́, kínú wa tá a fi ronú, ọkàn wa tá a fi ro ọ̀rọ̀ kó jẹ́ ọkàn tó mọ́ níwájú Ọlọ́run. Bá a bá ti mọ́ bẹ́ẹ̀ láti inú wa, eléyìí níbi tọ́lọ́run wò lára wa púpọ̀. Gbogbo tá a bá ṣe àtàwọn tìka lára wa tá a ṣe, á sì máa di ẹni àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Ibi tó yẹ ká kọ́kọ́ fọ̀ mọ́ nìyẹn náà ní ọkàn ẹ̀ ọkàn wa. Kọ́kàn yẹn dáa tààràtà sórí ọ̀dọ̀ Ọlọ́run, ọkàn yẹn kó túká tààràtà sí òrìrì ọmọnìyàn ẹgbẹ́ wa. Ọlọ́run látara wípé àwọn ẹ̀dá yìí ní tí wọ́n mú láàyò tí wọ́n máa ṣe níṣẹ́ nìyẹn nígbà tí wọ́n bẹ lókè ẹ̀pẹ́. Ọlọ́run waqahumullahu sharra dhalika al-yawm. Ọlọ́run bá tààrà bẹ́ẹ̀ látara ṣe wọn àti àníyàn wọn tó dáa lọ́ba sọ wọn níbi aburú ọjọ́ tá a wí yìí. Waqahumullahu sharra dhalika al-yawm. Lọ́lọ́run bá sọ wọn níbi aburú ọjọ́ ẹ̀san ọjọ́ àkẹyàmà. Laqahum nadratan wa surura. Lọ́lọ́run bá ní kí nadra kójú tutù, kójú gbọ̀gọ́gbọ̀gọ́, wa surura àti ìdùnnú gbogbo ìgbà, walaqahum lọ́lọ́run bá fi pàdé wọn. Lọ́ba ní kí kójú wọn tutù, kí ara wọn dá yágíyágí, kí ìdùnnú wọn jẹ́ tiwọn, lọ́lọ́run bá ní kí kìnìún wọn máa pàdé wọn tó bá dijọ́ gbẹ̀ndà kìyàmà. Wa jazahum bima sabaru.
وجزاهم ما صبروا جنة وحريرا.
Ọlọ́run ní ohun Ọlọ́run ọba tó ń fira òun sípò pé òun ṣẹ̀san gbogbo nǹkan ẹ̀ bá ṣiṣẹ́. Àwọn tó ń sọ̀rọ̀ yín yìí, tó ń sọ̀rọ̀ wọn fún yín yìí, wa jazahum bima sabaru. Ọlọ́run padà san wọ́n lẹ́san sùúrù tí wọ́n ṣe nígbà tí wọ́n ń bẹ láyé. Jazahum, Ọlọ́run san wọ́n lẹ́san Bima sabaru, sùúrù wọn tí wọ́n ṣe fún Ọlọ́run. Sùúrù ni gbogbo tí Ọlọ́run ní ká wá ṣe láyé tí ó fẹ́ ti wà ní ìyọ́nú rẹ̀ lálùkẹ́yàmà, tí ó sì lè kárí ilé ìkànnì àti ibùdó kẹsàn-án ọgbà àlùjánnà rẹ̀. Gbogbo kìnìún òun bẹ́ẹ̀ bá wò ó dáadáa jẹ́mà, ó mú ìnira díẹ̀ díẹ̀ lọ́wọ́. Àwẹ̀ lágbà yìí, àwọn ẹgbẹ́ wa kan mùsùlùmí náà làwọn náà máa pera wọn láwọn ọ̀gbìn ta wọn. Wọ́n sì wà nínú kápá kí wọ́n lè gbà á, wọ́n kà sáta náà ni wọ́n láwọn ọ̀gbà. Ní wákàtí márùn láàyè, àwọn ẹgbẹ́ wa kan takú wọn láwọn ò ní kí wọn ò sì kí fọlọ́n. Gbogbo ntọ́lọ́ ń ṣe pátá, ṣàìtọ́nù a máa jẹ́ kó hàn sí ọmọnìyàn wípé n tó nira ni. Àmọ́ bàbá ti bẹ̀rẹ̀ sí í ṣe é, tá à ń fi ń kọ́ra, tá à ń kọ́ sí ṣíṣe rẹ̀, padà di tó bára kú. Tó bàbá tí ì ṣe níjọ́ kan, ẹ̀mí wa àtọkàn wo ní ti balẹ̀ àfi ká rí kinní ọ̀hún ṣe. Lọ́lọ́ fi wọ́n sọ fún pé bí wọ́n ṣe lu ayé nìyẹn, làwọn Ọlọ́run fi ní inú bàdìrà láti máa tọ́jú wọn lọ́rọ̀ wọn padà já sí. Lọ́nà wọ́n jẹ́ sáwọn bí máa sọ bàrú. Ọlọ́run wá san wọ́n lẹ́sàn-án sùn wọn tí wọ́n ṣe fọlọ́run. Wọ́n san wọ́n lẹ́sàn-án jannatan àlìjẹ́nà òyìnbá wà harira, àtàṣọ àlàyé tí wọ́n máa wọ̀ nínú ẹ̀. Aṣọ harir náà lábẹ́ ní silk, kò kí ń ṣe silk ayé, kò ń ṣe silk tó ọmọnìyàn hun tá à ń pè ní silk. Aṣọ gbọ́gbú ni, aṣọ tó gba ìgbẹ́yẹ ni, aṣọ tó la kókó generations já ni, tí ò ní sí wípé ó ti fade away, ayé olùmọ̀fásán rẹ̀ ti lọ, ìsasọ bẹ́ẹ̀ ní harir. Ọlọ́ni wa jazahum bima sabaru, òun Ọlọ́run ọba wa san wọ́n lẹ́san sùúrù wọn tí wọ́n ṣe, wọ́n san lẹ́san ó fi wọ́n sínú ọgbà àlìjẹ́nà, ó pèsè aṣọ àlàrí tí wọ́n máa lò ń bẹ̀. Nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa náà lé ní tafsiri wa lé ní àní akúsùrù fọlọ́run. Gbọ́ àwa gbàwẹ̀ gbàwẹ̀, àwẹ̀ mú sùúrù lọ́wọ́ púpọ̀, àwẹ̀ ó mú sùúrù lọ́wọ́ púpọ̀, ọ̀nà fi mú sùúrù lọ́wọ́ pọ̀ gan-an. Bẹ́ẹ̀ báyẹn tí ń gbàwẹ̀ ló kù sùúrù, kò ṣe sùúrù fẹ́ni kankan ju fún Ọlọ́run ọba tó pa láṣẹ rẹ̀ lọ. Àwa náà wá dúpẹ́ pé bàbá ní sùúrù tá à ń ṣe pẹ̀lú Ọlọ́run, àjẹpọ̀rọ̀ wa tàwa náà já sí ọ̀gángan bíi tí àwọn tí à ń sọ̀rọ̀ wọn yìí náà já sí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo lọ́jà sí Ọlọ́run ni wọ́n jazahum bima sabaru, àpàdà wa san wọ́n lẹ́san sùúrù wọn tí wọ́n ti fáwọ̀ Ọlọ́run. Jannatan wa harira, àní kílè kẹ́yìn wọn jẹ́ àjẹ́nà kó sì máa jẹ́ aṣọ àlàyé. Wọ́n sì bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Allahumma amina. متكئين فيها على الأرائك لا يرون فيها شمسا ولا زمهريرا.
Àwọn ọmọ àdínà náà lóhùn yìí wúrò yìí fún wa yìí. Ìròyìn lànàbí Ọlọ́run nírò fún àwọn àlìhùmà nígbà tí Suratul Insan sọ̀kalẹ̀ lọ́jọ́ tó sọ̀kalẹ̀. Ànábì Ọlọ́run kà á sí àwọn àlìhùmà rẹ̀. Ó kà á ń kà á ń kà á lọ, ó débi tọ́lọ́ ti ròyìn àlìjẹ́nà ọ̀kan àwọn tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí. Ọkàn mẹ́kànlẹ̀ lẹ́ẹ̀kan náà, ó sì kú síbẹ̀.
Allahu Akbar.
Irú ìròyìn bẹ́ẹ̀ gbọ́ yìí, ìròyìn pé Ọlọ́run tún dá ibi kan yàtọ̀ síbi tá a wà yìí. Ilé ibi tá a wà wá ilé fìtínà ni, wọ́n dá sọ decoration àti ṣàìtọ́nù bójú ni. Ilé ìtàkọ́kọ́ tá a bára wa ìka tó lọ lékejì, ilé ẹ̀tàn ni, ìgbádùn bẹ̀ náà ìgbádùn ẹ̀tàn ni, gbogbo ìgbádùn ìbẹ̀ láyé pátá ìgbádùn ẹ̀tàn ni. Ẹ̀yin ẹ wo gbogbo tí ìdùn máa yàn bẹ́ẹ̀, yóò máa dàbí pé yóò máa lọ títí, kò sí kankan tó lọ títí. Ẹ wo gbogbo tí máa wù yàn bẹ́ẹ̀, yóò máa jọ wípé bí ó ṣe máa wù yàn títí lọ nìyẹn, kò ní lọ títí. Gbogbo tí dùn máa yàn ní gbogbo ìtú yàn lára, gbogbo ẹ̀ lápapọ̀ ẹ̀ sì wo gbogbo ẹ̀ tí ń bẹ nílé ayé tára wa yìí, kò lọ títí. Mata'ul ghurur lọ́lọ́run ọba tó dáa pé orúkọ tó pè é fún wa nìyẹn, mata'ul ghurur, ìgbádùn ẹ̀tàn ni, ìgbádùn ẹ̀tànjẹ ni. Ọlọ́run jẹ́ ó yé wa, bọ́ bá yé wa ló tún yóò yé wa jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Ọlọ́run fi àgbọ́yé ibi tára wa yìí ayé yìí, Ọlọ́run tó fi àgbọ́yé rẹ̀ yé àwa mùsùlùmí. Bọ́ bá wa káàdì kékeré farahàn tá à ń ṣe lẹ́yìn ayé ti pọ̀ jù, nísìnyí jẹ́ ká lù sí ibi àlọ́ tí í ṣe ilé gan.
Àmín. Àmín.
Ọjà níbi tá a wà yìí, ọjà níbi tá a bára wa.
Allah.
Ànábì Ọlọ́run gbogbo ohun tí ò lásìkò ànábì Ọlọ́run fi wé wa sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Àwọn sì gbọ́ ọ̀rọ̀ yìí látẹnu ànábì náà, gbogbo ẹ bá ní kó júwe ayé, gbogbo tí ọ̀la sùn sí pátá ni wọ́n fi júwe, ni wọ́n fi wé. Kí wọ́n máa fi ayé bó ṣe tóbi tó yìí àti gbogbo bá dùn rẹ̀ ṣe pọ̀ tó yìí, káwa máa fi wé nǹkan tí ọ̀la sùn sí kan. Ìtumọ̀ rẹ̀ ni pé wọ́n fẹ́ sòdodo nínú ìròyìn wọn tí wọ́n fẹ́ ròyìn ayé, wọ́n sọ bí ṣe rí gẹ́lẹ́. Àmọ́ bí tó tún kù sí náà wọn ò ní fi pamọ́. Àwọn máa sọ pé àmọ́ kò lọ títí o. Bàbá ròyìn ayé pé ilé ìgbádùn ni, ilé kíní ni, Ilé ìrọ̀mí ní, ilé kìnìún ní. Àmọ́ o, Ọlọ́run ọba yín ṣàdéhùn pé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa gbé lọ títí láì o. Àmọ́ o, ìjọ tí ẹ bá kúrò ńbẹ̀ ẹ ní mọ̀ o, òjijì ni ó gbà yín o. Àmọ́ o, gbogbo ń tẹ́ bá ṣe mẹ́ o, gbogbo ẹ̀ ni wọ́n ṣèṣirò fún yín o. Èyí tẹ́ ṣe dáadáa ẹ gbèsè rẹ̀ o. Èyí tẹ́ ṣe tí ọ̀dà òun fún ilé sí rẹ̀ o. Àmọ́ owó pọ̀ níwájú ọ̀rọ̀ àròyìn ayé. Nígbà tí àmọ́ o bọ̀tì, òun lóyìnbá ní bọ̀tì. Nígbà tí bọ̀tì rẹ̀ ti pọ̀ òun, ó ti sọ́ di yẹ̀yẹ́ níwájú gbogbo ẹni tọ́rọ̀ bá yé. Ayé ìsìnká tó yẹ ká wà má rí wà márùn-ún. Wọn lọ́lọ́run ò ní bí wá bá a ṣe ra sí i. Kò ní bí wá bá a ṣe ra sí i. Yóò bí wá lóde ọ̀run. Ìwà ni ó bá
Ní ó bí wá lóde ọ̀run.
ọ̀run níbi wá bá a ṣe ta
Wá bá ṣe rà sí.
Bí wá bá a ṣe ra sí.
Kò ní wá bá ṣe rà sí.
Ìwà ni ó bí wá lóde ọ̀run.
Lóde ọ̀run.
Ẹ̀sìn ni ó bí wá lóde ọ̀run.
Lóde ọ̀run.
Wọ́n á máa gbọ́ pé bí kàkìtà kìràkìtà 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 àádógún àádọ́gbọ̀n àádógún àádọ́gbọ̀n àádọ́gójì àádọ́gọ́jọ bí láyé ìṣe rí o. Bọ́ọ̀mù yẹn bá ti mọ ìtumọ̀ owó láyé kò ní sinmi mọ́. Àwọn tó ní sinmi bí abára wa yìí làwọn túnfúlù, àwọn kókó tí wọ́n dá kankan mọ̀ lẹ́yìn kí wọ́n nanu sígbà yàrá wọn, kí wọ́n jẹun, kí wọ́n sùn, kí wọ́n jí, kí wọ́n ṣeré. Wàhálà ilé ayé ti bẹ̀rẹ̀ nígbà tí irú ọmọ bẹ́ẹ̀ tó bá ti mọ tí wọ́n ń pè lówó, tó bá ti dá owó mọ̀, wàhálà ti dé. Ìsinmi náà mọ́mọ́, òun náà ní sinmi mọ́. Àgàgà kó tún dàgbà bẹ́ẹ̀ lọ, kọ́ máa kọ́ dá ìyàtọ̀ mọ́ láàrin àwọn nǹkan tí wọ́n ń pè ní ohun mèremère, ohun mèremère ayé. The more tọ́mọ èèyàn bá ń fi mọ ohun mèremère ayé, the more ni ò ní ní sinmi nínú ọkàn. Ẹja sọ̀rọ̀ ọ̀rọ̀ fúnra wa, àwọn olówó tí wọ́n fi gbogbo ayé kó jọ, tó yẹ pé n tó mú láyà wọn lọ́sàn-án àti lóru, lẹ́ àti láàárọ̀ kò kọjá owó ayé. Ẹja sòdodo ọ̀rọ̀ fúnra wa o, ọ̀rọ̀ débi ká sòdodo rẹ̀ wọ́n ní sinmi. Àtọ́lọ́ ń dá fún igbá àyàwó igbá àyà ẹyọ kan ṣoṣo ni. Bọ́ọ̀ tó wọlé sínú ẹ̀ tó bá ti pọ̀ jù lọ, igbá àyà ò ní kó mára mọ́. Àwọn ni wọn èéfín ní ọ̀rọ̀ igbá àyà wọn kó ọ̀rọ̀ sí. Kí ọkàn wọn ti kún kọ́ kẹ́kẹ́ fún ọ̀rọ̀ kéékèèké tí tálákà ó máa gbọ́ tí ó sì máa gbọ́ sára. Tí tálákà nígbà tí igbá àyà tálákà fẹ̀, igbá àyà rẹ̀ fẹ̀ torí kọ́rọ̀ sí, ó sì fúyẹ́, ààyè wà ń bẹ̀, ọgbọ́n èyí tó dùn mọ́ nínú, ó tún yá ọgbọ́n èyí tí yọba nínú jẹ́, tálákà ó gbọ́ sára. Ẹ̀sìn ní mà pé nǹkan kan ṣe. N tí ń ṣe olówó tí fi ń pariwo fò nǹkan ṣe òun, irú rẹ̀ láì máa yẹ bẹ́ẹ̀, multiples of it, ó ti ṣe tálákà, ó ti ṣe darí, tí ó sì tún kí ń kọjá, ó sì tún juwọ́ sí ẹ̀yìn náà juwọ́ sí i. Nítorí wípé n tí ń kún igbá èèyàn kẹ́kẹ́ kò fààyè gbà àbí kò sí nígbà yà rẹ̀. Ọlọ́run ò jogún owó ayé fún owó, ó wà nínú kan tó ṣe pé kèé jẹ́ kí olówó tún ní àǹfààní àti ààyè nínú ọkàn mọ́ fún Ọlọ́run àti fún ibi tí ń lọ lẹ́yìn. Ní à ń sọ fún wa nù wákà wọn wípé nǹkan méjì tọ́lọ̀ bí alẹ́ rè nù. Oníbẹ̀rẹ̀ pé ń tẹ́ ẹ ṣe láyé, ẹ ṣe ọ̀pọ̀ owó láyé sọ́kójọ sọ́kójọ sọ́pọ̀ oníbẹ̀rẹ̀ rẹ̀ wò kí láyé Al-Qur'ani sọ ayyukum ahsanu amalan. Ayé Al-Qur'ani sọ pé ayyukum aktharu amalan. Ọlọ́run ní bí alẹ́ rè bó ṣe pọ̀ tó, iṣẹ́ tó ṣe pọ̀ tó, owó tó ní bẹ̀ bó ṣe pọ̀, ntọ́ fi owó ní, ntọ́ fi owó ní ń ṣe, ntọ́ fi ṣe fún tọlọ́hun, ntọ́ fi ṣe fọ́mọnìyàn lọ́jà lọ́dọ̀ lọ́hùn. Bẹ́ẹ̀ èèyàn bá kó rẹpẹtẹ bẹ́ẹ̀ tí wọ́n ní gbogbo náà wà ó kó sákàǹtẹ̀. Èèyàn bá kó rẹpẹtẹ bẹ́ẹ̀ wọ́n ní gbogbo wà ó lábẹ́ bẹ́ẹ̀ di òun. Kò wá sàǹfààní bẹ́ẹ̀ sí ojú ọ̀nà tọ́lọ́hun. Kò sì fi owó ṣe pọ̀ tó, kò fi sàǹfààní fọ́mọ yẹn ẹgbẹ́ rẹ̀. Àǹfààní kẹta tó ṣe òun kò wúlò fún. Àǹfààní kẹta wo ló ṣe ni pé ó fi sàǹfààní fáwọn tí ó di lẹ́yìn rẹ̀. Ó kó owó jọ fáwọn tí ó di lẹ́yìn rẹ̀. Tóun bá ti mí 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 kan, àwọn tí ó kó gbogbo nǹkan rẹ̀, àwọn tó fowó sàǹfààní fún un. Níbi òfò wá wà fún jùlọ nìyẹn. Bẹ́ẹ̀ ni tí wọ́n bá jogún owó ìbàjẹ́ ni Ọlọ́run làwọn bá fowó ṣe tọlọ́run. Owó tí èsà wọn ní làágùn kò jọ. Ní wọ́n bá fowó ń ṣe tọlọ́run, wọ́n sì máa gbẹ̀san àwọn náà sí ojú ọ̀nà Ọlọ́run. Ní wọ́n bá fowó tí wọ́n jogún ní wọ́n fi ṣe tọmọnìyàn, Ọlọ́run sì máa kẹsàn dáadáa bẹ́ẹ̀ lẹ̀ fún wọn. Yóò máa jẹ́ òfò fẹ́ni tó làágùn tó fi kó jọ, tó wọn ná sójú ọ̀nà tọlọ́run, tí tó wọn ná sójú ọ̀nà ìtẹ̀síwájú ọmọnìyàn. Gbogbo ẹni tọ́lọ́run bá ní kọ́ wáyé tó bá mọ̀ bẹ́ẹ̀, tọ́lọ́run sì ṣe nírọ̀rùn ṣiṣẹ́ bẹ́ẹ̀ fún àwọn tó ráyé wá nù. Ọlọ́run dá wa náà ráyé wá.
Allahumma amin.
Ọlọ́run kà wá kúnú àwọn tí ń ráyé wá.
Allahumma amin.
Kùkù kẹ̀kẹ́ ayé la fẹ́ mà ní nǹkan.
Hílàhílo rẹ̀ ní ó jọ wá lójú. Yòyò yíyín rẹ̀ ńlá fẹ́ gbé rí tá a fẹ́ gbé sọ́rùn, á tún di lẹ́yìn, á tún fà lọ́wọ́. Àkànkàn Ọlọ́run má jàrí bẹ́ẹ̀.
Allahumma amin.
Ọ̀kánjúà bẹ́ẹ̀ dá Ọlọ́run bá sì fààyè gba ọ̀kánjúà tó ń gangan ọ̀kápá ọ̀kan bọ́rọ̀ ó ṣe rí fún un. Wọ́n ní yóò wé erin lé orí erin elephant after he successfully killed a very big elephant, yóò rù lérí báyìí, yóò wá bí ṣe wọn náà yóò wá tún máa fẹsẹ̀ báyìí máa fi dẹ ìsà ìrẹ̀. Ńgbé èèyàn ru erin lérí tí wọ́n ń lọ lé tí tún fi ẹsẹ̀ báyìí tí tún fi dẹ ìsà ìrẹ̀, ihò tí rẹ̀ kanta tọ́bọ́ sínú ẹ̀ ní máa tún fẹsẹ̀ dẹ ẹ rí i pé inú ẹ tí ò ní làákà ìlé tó ń wà, ẹran wo ló fẹ́ jẹ tí ò ti sí lára erin? Erin lákàtàbù àjànàkú kọjá bí nǹkan fìrí ńlórí pa bí ṣe ń bọ̀ látòkò ọwọ́ àrí gbé ní máa tún fẹsẹ̀ dẹ ìsà ìrẹ̀. Ṣe é rí i pé tí ò ní làákà yìí ni ẹnì kọ̀ọ̀kan wa Àkùránì ń pè wá lọ síbi ká ṣe làákà yìí bí abára wa. Bá a sì fẹ́ mọ̀ Ọlọ́run tó dá wa tó bá tún dá tá a bára yìí tọ́ra wa ká dẹ́ tá a bára wa yìí. Àti ẹ̀ níwọ̀ gan léra wa lórí àwọn ká dára wa. Ọwọ́ tọ́lọ̀ fún ọ báwa ìpá ọlọ́fà àyè gbà ní níjọ́ tí ó ṣẹ̀dá wa sọ pé bí mo ṣe fẹ́ kó rí nì. Bá a sọ pé co-contributor ní in the creation of man of our own selves. We did not partake at all. We did not contribute at all to our own creation. Àìbá Ọlọ́run dá sí kankan bẹ̀. Bọ́lọ́run bá yẹ bẹ́ẹ̀ gbà wá. Ẹ̀yin ijú tọ́lọ́run fẹ́ lómi ẹbí wọ́n fẹ́ sọ pé òun ìfẹ́ kó gbé báyìí yóò ju báyìí lọ, yóò tó ju báyìí lọ. Kódà bá ń fi méjì sẹ́yìn. Ọwọ́ tọ́ fún mi Ọlọ́run, mo fẹ́ kó ṣe ju báyìí lọ. Èèyàn kúkúrú lọ fẹ́ ṣe mí Ọlọ́run, ṣe mí léèyàn gígùn, ṣe mí léèyàn gíga. Èyí ká lọ fẹ́ ṣe mí fíofío rárá o, èèyàn kúkúrú ni kò ṣe mí. Ààrẹ tí ọmọ ṣẹ̀ṣà ń tó fẹ́ fún Ọlọ́run. Àmọ́ Ọlọ́run ò mú wa dá sí, kò bá wa dá sí, kò pè wa dá sí, kò fi lọ wá.
Allahu Akbar.
Eléyìí ń túmọ̀ sí pé àwa gan fúnra wa mọ́tò àṣẹ rẹ̀ pé wọ́n lọ ní rẹ̀. Ẹni tó ṣe ọ bọ̀ ṣe rí ìlú ni ọ́. Òun ló dá ìfun, òun ló dá ìdọ̀, òun ló dá ojú tó fi hàn. Ní sọ fún ayé, nàbìtàlíhì faja'alnahu sami'an basira. Ọlọ́run dá tá a dá ọ sáyé, a fẹ́ dán òun bẹ̀ ni. Lókùrú ìgbà tó fẹ́ lò ń bẹ̀. Kò sì pẹ́, gbogbo ní èèyàn ń lò láyé ọ̀pẹ. Bí èèyàn bá fẹ́ máa pé ọ̀pẹ, àwọn tí àgbàgbà lọ tí wọ́n tó wá bí, tí wọ́n tó wá bí pọ̀. Bí èèyàn bá lọ àwọn tí wọn ò tí kú o, pé bó rẹ̀ ṣe rí ayé ọ̀nà sí. Àwọn náà máa sọ pé bí ọjọ́ àná bí àná báyìí náà ni, bí àná báyìí náà ni gbogbo ẹ̀rí lójú àwọn. Wọ́n máa ń sọ̀rọ̀ ńgbà wọn jẹ́ ọmọ ọdún 8, ọmọ ọdún 9, àwọn ọmọ bá bọ́ọ̀lù gbà wà lọ́mọ ọdún 10. Ṣé ẹ rò pé wọ́n rántí gbogbo kinní ọ̀hún? Àwọn náà bí àlá báyìí náà ni kinní ní báwọn tí wọ́n fi dọ́mọ 80, tí wọ́n fi dọ́mọ 90, tí wọ́n fi dọ́mọ 100. Léè tó bá tún dágájá nú ọpọlọ, etí ọba dágájá nú ọpọlọ ó ti gbàgbé, ó ti gbàgbé gbogbo kinní ọ̀hún, ó ti gbàgbé gbogbo kinní yẹn. Léè tó túmọ̀ sí pé ó ti reduce ẹ̀dọ̀ Ọlọ́run ti rí lẹ́tọ̀ pé Ọlọ́run dákun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kó gbàdúrà wa.
Allahumma amin.
Ẹni tí yóò lè mú ayé kékeré jọjọ. Lọ́lọ́run fi sọ fún wa wípé wajazahum bima sabaru jannatan wa harira. Àwọn tí wọ́n máa ń tí wọ́n wá sí ayé tí wọ́n sì kó gírí mọ́, tí wọ́n máa níṣẹ́ tí wọ́n ṣe níṣẹ́, Ọlọ́run wajazahum bima sabaru. Àsan wọn lẹ́sàn-án sùúrù tó sì fáwọ̀ Ọlọ́run. Ẹnì kọ̀ọ̀kan wa tá a ṣẹ́kù lórí ilẹ̀ ẹja ṣe sùúrù fọlọ́run.
Allahu akbar.
Asọ́bùrù méjì ní sùúrù. Asọ́bùrù ala ta'a, ká ṣe sùúrù lórí ká ṣe Ọlọ́run. Ìkejì nínú sùúrù ni asọ́bùrù anil màsíyà, ká ṣe sùúrù kúrò níbi ẹ̀ṣẹ̀ Ọlọ́run. Bá a bá tún ní ká túmọ̀ rẹ̀ síwájú sí i, ní tí wọ́n ń pè ní asọ́bùrù ala ta'a, ká ṣe sùúrù lórí ká ṣe tọ́lọ́ ni pé ṣé wọ́n tọ́ ti ń kírun láti kọ́ máa wà á jọ àbùṣe ìgbà kọ́ ní ń kí wọn. Àwọn ṣe sùúrù lórí loyalty yẹn, ìyẹn ṣe sùúrù lórí obedience to Allah ni. Gbogbo tó pa ọ́ láti tọ̀ ń rí iṣẹ́ wọn. Ọ wàá fi steadfastness kẹsẹ̀ irun gbẹgbẹ ọ fi kún. Ká ṣe sùúrù lérí ẹ̀yìn òní fi kíni lẹ̀ náà lọ́ọ́ ṣe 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 tí ó fi bá débi pé ọ yọ Ọlọ́run nínú. Sọ́bùrù anil màsíyà, ká ṣe sùúrù kúrò ń bi àṣẹ lọ. Ó bẹ ṣe Ọlọ́run ètí ọ máa ṣẹwọ́ sí ọmọ ètí ọ máa ṣẹ́jú sí ọmọ jìnnà sí. Lókùrú gbàtọ́ máa ń jìnnà sí ọ ń ṣẹ́gun èṣù, èṣù tí ọ máa pè ọ́ sí díẹ̀ ní ṣíṣe ọ ti ń ṣẹ́gun ẹ̀. Nǹkan tí wọ́n ń pè sí sùúrù náà nù, méjì tí wọ́n ń pè ní sùúrù nìyẹn. Lọ́wọ́ lọ́wọ́ san alẹ́ san sùúrù wọn tí wọ́n ṣe ìdúróṣinṣin wọn lójú ọ̀nà tọ́lọ́run tí wọ́n dúró ṣinṣin, wọ́n san wọn lẹ́san nǹkan méjèèjì tá a lóhùn jannatan wa harir. Bismillah.
ودانية عليهم
Mutakina fiya ala al-araik.
متكئين فيها على الأرائك لا يرون فيها شمسا ولا زمهريرا.
Ọlọ́run ní àwọn ọmọ àlìjánná ta wí yìí, Ọlọ́run san wọ́n lẹ́san àlìjánná yìí.
Àtàṣọ tá ni wọ́n máa lò nínú yìí oníranran aṣọ àlàrí, aṣọ àlàrí. Àwọn ọmọ àlìjánnà muttaki'ina ala al-ara'iki, wọ́n máa rọ̀gbọ̀kú lórí nǹkan àbùsùn. Wọ́n máa rọ̀gbọ̀kú lérí nǹkan àbùsùn táwọn Ọlọ́run ti pèsè kalẹ̀ sínú ọgbà Jánnà. La yarawna fiha shamsan wala zamharira. Nínú ọgbà Jánnà tá a wí, kò sí pé òòrùn wọn máa pa wọ́n bẹ̀. Òòrùn ò kí ń pa ọmọ àlìjánnà.
Allahu Akbar.
Wala zamharira, òtún ò sì ní mú wọn bẹ̀.
Allahu Akbar.
Wẹ́dà ọgbà Jánnà, anábì Ọlọ́run yìí fáwọn àlùmọ́ rẹ̀ jọ. A fẹ́ fi gbogbo ẹnu sọ àdìsí yẹn. Àwọn kan tó wí nǹkan míì lù pé inú ọ̀rọ̀ yẹn òjíṣẹ́ Ọlọ́run ní ó dà gẹ́gẹ́ bí wẹ́dà àsìkò sàárì tí ó kù díẹ̀ kí òun yọ. Bí wẹ́dà ṣe kúl. Àwọn
Tí ó gbóná jù, tí ó tutù jù.
Mi gbọ́.
Mo ní tí ó gbóná jù, tí ó tutù jù.
Tí ó gbóná jù, tí ó sì tutù jù. Bí ọgbà Jánnà, bí wẹ́dà àlìjánnà ṣe rí nù. Kò ní gbóná, kò sì ní tutù.
Allahu Akbar.
Náà lọ́nà wọn sọ wọn bí wípé la shamsan wala zamharira. Wọn ò ní bá wọn mọ oòrùn. Oòrùn ń pa mí, mo ní ìdí ọ̀nbẹ̀rà. Wọn ò ní mọ ọgbà Jánnà.
Allahu Akbar.
Wala zamharira, ẹ̀dá kan bá ń fún mi yíta kan, wọ́n fẹ́ yíta síbi tí wà yìí. A mo ní ìdí aṣọ tó nípa. Gbogbo kiri wọn ò ní sí nínú ọgbà Jánnà. Ọmọ àlìjánnà muttaqina ala al-ara'ik. Wọ́n máa ṣe yọ̀tọ̀ mi lérí nǹkan àbùsùn wọn, wọ́n máa rọ̀gbọ̀kú. Rọ̀gbọ̀kú ọba wọn àjókòó. Rọ̀gbọ̀kú ọba wọn àwọn àdùbúlẹ̀. Rọ̀gbọ̀kú ọba wọn àwọn afa gbogbo ara lélẹ̀. Rọ̀gbọ̀kú gbogbo ọba wọn ayé ọba wù ní lajẹ nínú nǹkan ẹni. Ọlọ́run ti fi àwọn lọ́rẹ. Wọ́n máa jẹ ayé, ó sì máa jẹ gbádùn lọ́wọ́ àlìjánnà nìyẹn. Ọlọ́run dákun sí wa nínú wọn o, fi á sínú wọn o.
Allahumma amin. Allahumma amin.
Ọlọ́run kò ní láyàrá ó fi àṣàmùsà. Kò sí pé òòrùn kan ní dà wọ́n láàmú. Wala zamharira, òtútù kan ní yọ wọ́n lẹ́nu sí nínú ọgbà àlìjánnà.
Allah.
Wadaniyatan alayhim.
ودانية عليهم ظلالها وذللت قطوفها تذليلا.
Ọlọ́run òye ròyìn àlìjánnà fún wa. Ọlọ́run ní wadaniyatan alayhim. Yóò sùn mọ́ pẹ́kípẹ́kí gbogbo jíjẹ mímu àlìjánnà yóò sùn mọ́. Zilaluha, bòjì rẹ̀ yóò sùn mọ́. Wadhullilat qutufuha, nǹkan jíjẹ rẹ̀, nǹkan tí wọ́n kàn jẹ léṣo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Dhullilat qutufuha, yóò Ọlọ́run ó ti rọ̀ ọ́, ti tẹ̀ lórí ba fún wa. Tadlila, ní títẹ̀ lórí ba. Ẹ ọmọ àlìjánnà, ṣé bí bá ń pa ebi òtí ẹ pa wọ́n bẹ̀, bí nǹkan kan bá wù jẹ, bí nǹkan kan bá wù láti fi panu nínú ọkàn ní kíní mo ti wá nínú ọkàn rẹ̀, ká ní mo rí àgbáyún ní ìsìn o. Bí ṣe ń ro náà làgbáyún, àgbáyún, àgbáyún èso kan ní aládìídùn tó kún lù bí ìgbà tí yẹn fi ṣúgà ẹnu àbí ìgbà tí yẹn kan oyin sẹ́nu ní bá ń sọ̀rọ̀ nínú ẹ̀mí rẹ̀ wípé ká ní mo rí irú èso báyìí nísìnyí, èso òun sì máa rọ̀ sílẹ̀ báyìí. Ibi títí ń ro náà, títí ń ro náà ni èso ó di ọ̀gangan ẹnu rẹ̀ báyìí tí ó sì máa tó sẹ́kù kankan jẹ.
Allahu Akbar. Sallallahu alaihi wasallam.
Bòjì àlìjẹ́nà yóò wà lé wọn lórí sáá àwọn àlìjẹ́nà. Wàdúrà láti kò tó fò há dèrè là. Ọlọ́run ní wàá tẹ gbogbo nǹkan kan jẹ, wọ́n tẹ lórí ba fún wọn, wọ́n mọ̀ kan jẹ wá sí wù wọn.
Allahu Akbar.
Yutafu alayhim bi aniyatin min fiddatin.
ويطاف عليهم بآنية من فضة وأكواب كانت قواريرا.
Ọlọ́run ní yutafu alayhim bi aniyatin. Àwọn ẹ̀kọ́ Ọlọ́run tí wọ́n ń sá fọmọ àlìjẹ́nà, wọ́n máa fi oríṣiríṣi àwọn kọ̀ńténà ńláńláńlá, igbá ńláńláńláńlá, trays ńláńláńláńlá, wọ́n máa fi couplet ńláńláńlá, wọ́n máa fi rọ kíkà wọn náà gbẹ̀nà. Yutafu alayhim bi aniya. Wọ́n máa fi wọn kọ̀ńténà oúnjẹ, kọ̀ńténà ohun mímu, wọ́n máa fi rọ kíkà wọn àlìjẹ́nà nínú ọgbà àlìjẹ́nà. Àwọn kọ̀ńténà yìí ní fílbọ̀ tí èyí tí wọ́n ṣe látara fílbọ̀ sílfà, sílfà tó yàtọ̀ sí sílfà àtàyé.
Allahu Akbar.
Orúkọ àwọn kìíní yìí ká lè mọ̀ wọn mọ orúkọ ni wọ́n yàtọ̀ sí táyé, kò sí kankan bẹ̀ tó dá a ti sọ fún aṣíwájú. Ọlọ́run ní kò sí nǹkan kan tí ń bẹ ọba àlùjánnà yẹn tójú kankan ti rírí, ojú ò tí ì rírí. Ma la aynun ra'ati wala udhunun sami'ati wala khatara bi qalbi bashari. Ojú ò rírí, etí ò gbọ́ rí, kò sì ṣe wúyẹ́ sọ́kàn ẹ̀dá kan rí. A kò sí paríparí oore.
Allahu Akbar.
Kò sí tọ́sàkùjú kọ́ èèyàn ọmọ aṣojú kòkòrò wíwọ̀ bẹ̀ lọ. Ká fi ọ̀rọ̀ ẹnu sísọ ká fi sojú kòkòrò wíwọ̀ bẹ̀.
Allah.
Ká fi sẹ́ǹsì wa ojúmọ́, ká fi sojú kòkòrò wíwọ àlìjánnà, ká fi ìjọsìn fọlọ́run, ká fi sojú kòkòrò wíwọ àlìjánnà, ká fi ìwà ká fi bá ọmọ nìkejì wa lò, ká fi sojú kòkòrò wíwọ àlìjánnà, ká fi gbígbà fọlọ́run, sí sùúrù fọlọ́run, ká fi sojú kòkòrò wíwọ àlìjánnà, ká fi ìdúróṣinṣin lójú ọ̀nà ẹ̀sìn tọlọ́run, ká fi sojú kòkòrò wíwọ àlìjánnà. Wọ́n tọ́ fọ́ àlẹ́ ìbí àníyàtì. Àlékọ́rọ́ wọn máa fi oríṣiríṣi igbá tí wọ́n fi kó oúnjẹ káàkiri, wọ́n máa lọ kí ká wọn fi bọ́tìn. Àwọn gbá òun tẹ́gbẹ́ látara fílbọ̀ lọ́n fi ṣe sílfà wábìn. Bákan náà làwọn cups, àwọn coplet káànà tí kọ̀wá yìí bẹ́ẹ̀ wọ́n máa fi àwọn oríṣiríṣi nǹkan àdúgbò kúnú ẹ̀ lọ́rùn ni kí wọ́n máa fi rọ kíká àwọn ọmọ àlìjánnà. Láwọn kọ̀ńténà yìí wọ́n máa fóní fún bayadul fidda, àwọn sílfà funfun, ìsọ̀fáhì zujaj, nínú àwọn àgbò ńláńlá tí wọ́n máa fóní fóní. Kọ̀wárí làwọn illa min zujaj. Ní tí wọ́n pè ní kọ̀wárí yẹn, wọ́n ní kò kí ń jẹ́ nǹkan kan ju ìgò lọ. Àwọn àgbò láti ta rẹ̀ máa ti mẹ́nu rẹ̀. Wọ́n ilà kó iya min fidda iya min wa ma'a hadha shafafa yúrọ̀ ma fi batniha min dhahira. Àwọn àgbò tó ṣe wípé rírí rẹ̀ ìtutù ní fojú, ìdùnnú sì ní fọ́kàn. Tí wọ́n bá fi kíní rọ kíkà wọn, àwọn ẹ̀kọ́ lọ́n fi rọ kíkà wọn nínú ọgbà àlìjánnà. Rírí tí wọ́n rí kíní lásán láti jẹ́ńjẹ́ inú rẹ̀, ìtutù ojú ni, ìdùnnú sì ní fún ọkàn wọn. Wa hadha ma la nadhirahu fi dunya. Gbogbo aṣọ yìí kò lẹ́gbẹ́ láyé. Ma la nadhira lahu fi dunya, kò ní ẹgbẹ́ ọgbà láyé, kò sí ń tọ́jọ́. Ẹgbọ́ kan náà àwọn sọ́túnmọ́ al-Qur'an láyé Ànábì Muhammad
sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam. Qala Ibn al-Mubarak an Ismail an rajulin an Ibn Abbas. Àfa àgbà onítàfsírì àgbà àfa Ibn Abbas wọn laysa fil jannati shay'un, kò sí nǹkan tí ń bẹ nínú ọgbà aljanna illa qad a'taytum fi dunya shubhahu. Ọlọ́run ti fún ní ẹrú rẹ̀ láyé ntọ́jọ́ illa qawarira min fidda, àyè qawarira tọ́lọ́run sí ta fidda ẹ̀yìn ò jẹ́ ló kọ́ láyé. Ntí àfa yìí wọ́n fi ń tún ayé fún wa, wọ́n ń sọ fún wa yìí pé gbogbo tọ́lọ́run dá sínú ọgbà àlùjánnà ló ní ẹrú láyé. Àpèjúwe ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí ni pé lọ́dọ̀ àwọn babaláwa tí wọ́n ewé, àwọn àgbẹ̀ tí wọ́n dí ìlú koríko ewé, tí wọ́n bá ní ewé fìrìn dà, tí wọ́n bá ní ọjà ewé fìrìn wá, wọ́n á máa sọ fún yàtọ̀ mi lọ ewé kọ́ yìí ẹrú rẹ̀ ni. Ẹrú rẹ̀ ni. Ẹrú ni wípé ọjọ́ ni kì í ṣe fìrìn nìyí. Ọ̀dà bọ́ bá dijọ́ mi tó bá fẹ́ dá ìfìrìn mà, tó bá ti ta ìwọ fi run mú òórùn ọgbọ̀n ni. Wọ́n sì tún sọ pé báwọn bá ní ọjà ìfìrìn wá, béèrè efinrin ewu, efinrin oṣó ni àbí efinrin wọ́n fún oríṣiríṣi orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ yìí, ó tún differentiate àwọn ewé lọ́dọ̀ àwọn tí wọ́n mọ ewé. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ńgbà tí a ní ọmọ já ewé ní kìí ṣe ewé efinrin ni yí ọjọ́ yín. Bẹ́ẹ̀ ni àwọn tọ́jọ́ tí bẹ́ẹ̀ náà balẹ̀ náà ló kólé ayé ọjọ́ ni. Ńgbà tí wọ́n ti ẹ̀ bọ̀rọ̀ débi pé ohun mímọ́ gbàlejò náà ẹ̀ ní mọ́tàkẹ́ máa rà yàlàyàlà ẹ̀ di tútọ̀ káàkiri. Bẹ́ẹ̀ yẹn ti mú ti táyé tán, ìyẹn di tútọ̀ nù. Bọ́ bí bọ́ ṣe sọ pé bí kí n ṣe dùn tó lọ fẹ́ mú tó ọ sì ní nísìnyí kọ́ ọmọ ìyá gbẹgbẹ títì láti tọ̀. Ìwọ fẹ́ rìn àrí ní àti gbóúnjẹ kalẹ̀ lágbó mímú kalẹ̀ fún ẹ lọ ló dùn lọ lọ dì bẹ́ẹ̀ bá ẹ ó lọ ti kóra rẹ sí ọ̀nù bọ́ọ̀ ń sin lọ́hùn lẹ́ẹ̀mẹwàá lọ́ọ́ fẹ́ tọ̀. Mi ọ́.
Ó di tútọ̀ nìyẹn sẹ́.
Ó di tútọ̀ nù, ó di instructor, ó di instructor, ó di tutor, ó di monitor.
Ó di monitor.
Ẹ yọ ọ̀tọ̀ káàkiri.
Allahu Akbar.
Ẹ ti tàlìjẹ́nà tó fi yàtọ̀ ni pé gbogbo ẹ kò sí gbẹ̀ ńbẹ̀, kò sí tọ̀ ńbẹ̀. Wọ́n yà gbẹ́ nínú àlìjẹ́nà, wọ́n yìí sì tọ̀ ńbẹ̀. Sẹ́ẹ̀rí wípé ajẹ́ pé ntọ́ bá jọ ntá ń pè ní nǹkan náà àlìjẹ́nà ọkàn jọ láyé kò ní render the same usefulness. Functions kan náà kí wọ́n jọjọ render. Èyí tí dúró sára bẹ́ẹ̀ àti èyí tí kò nira bára táwa jẹ láyé. Gbogbo bí nǹkan bá ṣe dòtò láyé ṣọ́ra jẹ́. Tọ́ bá ṣọ́ra jẹ́ ọkà bá máa pé a kí ni mo kúndùn rẹ̀ ntọ́ kúndùn náà yóò ṣe púpọ̀, yóò da ẹ̀sán lẹ̀ bí sẹ́nu ètò ayé nu o ṣe ti pé o Ọlọ́run ló fi ayé gégùn mi wípé njẹ́ omi èèyàn bá nífẹ̀ẹ́ sí pọ̀ ńbẹ̀ yóò sì ṣe léṣe. Ìyá fi ní ètí yàn bá nífẹ̀ẹ́ sí báwọn ọ̀ya jẹ́ ma níwọ̀n, ọ̀ya ṣe ma níwọ̀n, ọ̀ya sọ ma níwọ̀n, ọ̀ya hù ma níwọ̀n. So bí ọ̀rọ̀ àlìjánnà ṣe rí nìyẹn wípé Ọlọ́run gbogbo nǹkan láti kó sẹ̀ fún yín. Ọlọ́run sì ti parí ọ̀rọ̀ tó ti sọ ojú òrírí etí ọ̀gbọ́n kò sí wúyẹ́ sọ́kàn ẹnìkan kan rí, ọ̀rọ̀ ti parí sẹ́.
قوارير من فضة قدروها تقديرا.
Ọlọ́run ní kọ̀wárí táwí mífẹ́ dọ̀tí sílfà funfun Ọlọ́run fi ṣe. Kọ́dàrú àtàkìdíra wọ́n pè bùbù rẹ̀ bẹ́ẹ̀ ní pípé bùbù ní àgbélẹ̀ṣe àgbélẹ̀ṣe Tọ́lọ́n ti ká lára rẹ̀ tó máa ń mà ṣe. Ọlọ́run máa ń má pè bu rẹ̀ bẹ́ẹ̀ mẹ́ta tó wọnú ọgbà àlìjẹ́nà. Wo ni a máa sọ tọ́lọ́ máa ṣe nǹkan máa sọ wípé a ó ṣe ìspẹ́síálì wo lọ́lọ́run máa ṣe playfully. Kò sí kankan tí máa ṣe wípé ọkàn fi dáwà dára o. Gbogbo nǹkan pátá Ọlọ́run máa ṣe náà ni. Ọlọ́run máa tó emphasize qaddaruha taqdira. Pípé bubu kìíní fọ́ máa nàbí Ádámà pípé bubu ẹ̀ ní àgbélẹ̀jókòó bubu.
ويسقون فيها كأسا كان مزاجها زنجبيلا.
Ọlọ́run ní wa yusqawna fiha, ọmọ àlìjẹ́nà wọ́n máa mú nínú ọgbà àlìjẹ́nà káásán látara nù fi kan wọ́n máa mú nínú fe kana mizajuha zanjabila. Ife tó yẹ pé nínú tí wọ́n rò papọ̀ àwọn ní zanjabil. Zanjabil nílẹ̀ Yorùbá ṣìtá ni wọ́n ń pè kẹ́kẹ́ndóró. Zanjabil iná ló dàbí jíńjà jíńjà kásọ̀ ọmọ ìyá jíńjà kẹ́kẹ́ndóró ṣìtá atalẹ̀ ìyẹn ṣe pé àmì Yorùbá atalẹ̀ funfun atalẹ̀ pupa bí ṣe ní méjèèjì nù. Atalẹ̀ funfun ní zanjabil tí à ń pè ní jambi, atalẹ̀ pupa ní kí náà kórúkọ èyí pupa tá a máa fi sínú jẹ wọ́n tẹ̀ ní ọgbọ́n gbọ́ turmeric, thank you very much. Atalẹ̀ pupa nù. Zanjabil ọlọ́ni kánà mizaju zanjabila nínú àwọn nǹkan tí wọ́n rò papọ̀ tí wọ́n dà sínú fi yẹn zanjabil wẹ̀. Èèyàn bá sì mọ̀túmọ̀ zanjabil a máa ran ọkùnrin lọ́wọ́ púpọ̀ pàápàá jù ọkùnrin. Túmọ̀ zanjabil ọkọ̀ mọ́jú náà lọ́nà ìtumọ̀. Àyìn fi àtúnṣe salsabila.
أين فيها تسمى.
Àyìn ìṣẹ̀lẹ̀ ní nǹkan mímu ìṣẹ̀lẹ̀ rú mi ni fíyà túsàmá tí mẹ́nu ọgbà jẹ́nà fíyà tí mẹ́nu ọgbà jẹ́nà túsàmá salsabila àti ń pè ní salsabil. Àwọn tó lọ ń kó sínú ọgbà jẹ́nà nù lódò bẹ́ẹ̀ ní omi ìṣẹ̀rù bẹ́ẹ̀ ní àwọn oníranran nǹkan mímu bẹ́ẹ̀. Wayatufu alayhim wildan mukhalladun. Wayatufu alayhim wildan mukhalladun.
ويطوف عليهم ولدان مخلدون إذا رأيتهم حسبتهم لؤلؤا منثورا.
Wayatufu alayhim nínú tí wọ́n máa rọ kíkà wọn àlìjẹ́nà nínú ọgbà àlìjẹ́nà nínú tí wọ́n máa rọ kíkà wọn nínú àlìjẹ́nà wildan mukhalladun àwọn ọmọ kéékèèké kéékèèké tí wọ́n máa eré ṣe tọ́lọ́ sì ti parí ọjọ́ orí wọn sí báwọn tí wọ́n ní bẹ́ẹ̀ lọ wọn ní ìgbà kankan ju ọmọdé náà lọ ipò ọmọdé wọn máa wà sáá tí wọ́n sì máa eré ṣe. Ọmọdé mi tẹ bá mu mára láyé abára wa yìí ọkàn yìí balẹ̀. Ọmọdé mi tí a rẹ̀ lọ kan àbí bàbá rẹ̀ lọ ẹni ọ̀dà ẹ lọ dúró lọ́dọ̀ kú dúró ń kú bẹ́ẹ̀ ọkàn rí òsì ní báyìí títí táwọn òbí ọmọ òfìdí. Erékeré eré tó le koko tí dàn sí àlọ́run tí ó kúrú ọwọ́ ọmọdé bẹ́ẹ̀ tó jẹ́ pé bẹ́ẹ̀ fẹ́ sùn ẹ̀mí yẹn wọ́n sọ wípé ọlọ́mọ mọ̀jẹ̀ dára tí mo bá dára tí mo bá sùn tọmọ sí wà lẹ́gbẹ̀ẹ́ mi ìmọ̀ tó lè lọ fà kọ́ máa lọ fà yẹn mara kọ́ máa lọ tọrọ ojú ẹ̀lẹ́tíríkì kọ́ máa lọ gbogbo nǹkan tó le tó le tó le lọ́mọdé mi máa ṣe ọmọ eré tọ̀rọ̀ sí ká máa gun bí tí yóò ti jábọ́ tó bá jábọ́ láti tó lè fọ apá sẹ́ tó lè fẹsẹ̀ kàn án gbogbo eré tó le tó le bẹ́ẹ̀ ń bẹ lọ́wọ́ ọmọdé mi. Ẹ̀ẹ́dẹ̀ ní tí èèyàn bá dàgbà dáadáa tó bá ní àwọn kéékèèké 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 lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ inú àgbàlagbà máa dùn lára àwọn ọmọ kékeré lẹ́gbẹ̀ẹ́ wọn. Àwọn ọmọ kékeré wo ni àwọn ọmọ kékeré tí wọ́n mọ eré ṣe? Wọn wọ̀nyẹ tó fún aléhìn wọlé dàmú kalẹ̀. Àwọn ọmọ kéékèèké máa rọ kí káwọn ọmọ àlùjánnà yìí. Àwọn ọmọ tọ́lọ̀ dá wọn bẹ́ẹ̀ tí ò ní dàgbà jù bẹ́ẹ̀ lọ tí wọ́n sì máa bá wọn ṣe. Idha ra'aytahum tó bá rá àwọn ọmọ táwọn yìí hasibtahum lulu'an mansura. Wọ́n máa ọmọ tí wọ́n dà gẹ́gẹ́ bí alúùlù tá a fọ́n ká, wọ́n dà gẹ́gẹ́ alúùlù tá a fọ́n ká sínú ọgbà àlùjánnà. Bẹ́ẹ̀ àwọn ọmọdé náà sì kò ní yí ẹni kọ́kọ́ ju ẹni tọ́lọ́run bá sì lọ́mọ àlùjánnà lọ. Ìròyìn kò lè tó àfojúbà bí o ti nínú gbogbo tá à ń sọ yìí ìwọ̀nba bí ó ṣe yé wa máa náà ni ó yé wa máa kọ́lọ́n yóò yé wa jù báyìí lọ látara pé káwa náà jẹ́ kan nínú àwọn àlùjánnà. Wọn ní gan ni àfi gan ni yááfi ìròyìn ò táfojúbà kọ́lọ́n ṣe ẹnì kọ̀ọ̀kan àlùjánnà. Wa idha ra'ayta thamma ra'ayta na'iman wa mulkan kabira.
وإذا رأيت ثم رأيت نعيما وملكا كبيرا.
Ọlọ́ni wa idha ra'ayta thamma ra'ayta na'iman wa mulkan kabira. Bọ́ ọ bá rí wọn ọmọ àmọ̀ yìí pé ìgbádùn bí ìgbádùn parí sí ni Níbi mulkan kabira, níbi tí ọlá ńlá tọ́lọ́run fẹ́ dá ìdá rẹ̀, ibi tó parí sí ní ọba mi yìí náà ní ọba àlìjẹ́nà. Bọ́lọ́run ṣe ń ròyìn àlìjẹ́nà fún wa yìí náà lásọ lẹ́ẹ̀kan, ẹnìkan ànábì Ọlọ́run ròyìn rẹ̀, ànábì nǹkan Kùránì ẹ̀ lọ, ó débi tó ti ànábì pàdé tọ́lọ́run ti ròyìn àlìjẹ́nà, ẹni tá a wí sí mi ní mí ẹ̀kan náà sì mí kalẹ̀, ó sì dẹ Ọlọ́run nípe. Ní ti ìjọjú Ọlọ́run tó dá yìí tuntun. Báwo tiẹ̀ ní mí kalẹ̀ kájọ́ nípe ọ̀làwọ̀ ní tí jùlọ nígbà yìí, ẹ̀mẹ̀ wo tó ń báyìí lọ. A sì fi àlàáfíà lu ayé. Ẹ̀ káwo káwa ló mú ẹ̀kọ́ bẹ́ẹ̀, ká mú bẹ̀rù Ọlọ́run níbẹ̀, ká mú ìjọjú nínú iṣẹ́ Ọlọ́run, nínú iṣẹ́ ọwọ́ Ọlọ́run, ká mú inú ẹ̀. Ọba tó ní ayé orí bó ṣe rí, òun náà lọ́wọ́ á tún dá ibòmí tó dáa jù bí lọ. Òun náà lọ́wọ́ á tún làbọ̀ rẹ̀ lọ́rùn láti máa ròyìn ibẹ̀ fún wa. Kò fẹ́ kó bá wa lójijì. A sọ fúnra wa ní òní wípé báyìí á máa ṣe rí gẹ́lẹ́, bí ó sì ṣe rí gẹ́lẹ́, gbogbo ẹ̀ ní tí ìròyìn rẹ̀ ti bẹ́ẹ̀ náà Al-Qur'an nìkan tá a gbé sọ́wọ́ yìí. Ọlọ́run ọba yìí kan ti wá ròyìn fún wa yìí ní ení èjì nítorí ìròyìn lè rí ara wọn fún wa yìí. Aláwọ̀ fẹ́ ká sojú kòkòrò àlìjẹ́nà ni. Ẹnì kọ̀ọ̀kan wa iṣẹ́ ọwọ́ ẹ̀já fi wá àlìjẹ́nà, ìwà wa ẹ̀já fi wá àlìjẹ́nà, ẹ̀sìn wa Ọlọ́run ẹ̀já fi wá àlìjẹ́nà. Ibi tí àdùsí náà wá dúró ní àyà 20. Àyà 20 bí tọ́lọ́ ti sọ wípé àbọ̀ ọba rí ìdẹ̀ra ọgbà lẹ̀.
رأيتهم ثم رأيت نعيما وملكا كبيرا.
وإذا رأيت ثم رأيت نعيما وملكا كبيرا. Ọ̀ tí màá tẹ́ ń pè ní múlíkù láyé, kọ́lọ́hún dání lọ́lá kò tí ì sí. Ńgbọ́ ọba rí ti bòmí lọ́wọ́ yìí pé yẹ̀yẹ́ yẹ̀yẹ́ náà tù tọ́lá tí bí táwọn wí. Gbogbo àwọn dánilọ́lá tí bí táwọn tọ́ka sí, tòkè yẹ̀pẹ̀ táwọn tọ́ka sí, ọlá tí Ọlọ́run dá ẹ̀dá rẹ̀ tí ó wà lórí ọlá láwọn àsìkò kan tí ò ní sí mẹ́ẹ̀mọ́ wá tún yá. Ọlá tí máa sí lọ nílé ọlọ́lá, ìgbádùn tí fonígbádùn lẹ̀, ẹlòmíì ti gbádùn yóò ṣe parí gbogbo gbígbádùn yìí sí hospital, yóò wá padà lọ lo ilé ìkẹyìn hospital, yóò lọ lo ìgbésí ayé ìkẹyìn ní hospital. Gbogbo wọn á máa gbàgbé gbogbo gbádùn àti gbárí láyé, ìgbádùn táyé tí ò ní fàyà balẹ̀ lórí. Níbo ẹ̀dá Ọlọ́run ìgbádùn sí ẹni tí ń gbádùn lọ́wọ́ ní wọn kó béèrè wa rẹ̀, ìgbádùn lọ́pọ̀ rẹ̀gẹ̀dẹ̀ níwájú lọ́tún sí òun yìí. Níbo ló ń wọ́n parí ẹ̀sìn kọ́má? Àìkúmọ́ náà ó ti da yẹ̀pẹ̀ sí, ó ti da yẹ̀pẹ̀ sí gbádùn. Ọlá múlíkà kẹfìrán, ọlá tọ́lọ́run bá dá ẹ̀ láyé tí ẹ̀dá ọmọ tí ọmọ kángun ọlá tí ọmọ ajá tùbọ̀ tán ọlá yóò yọrí sí dáadáa ni, kò ní yọrí síbi tó dáa ni, kò yẹ ẹ̀dá tí ń lo ọlọ́wọ́ ọlá tọ́lọ́ fún un. Yóò máa wà nínú inú fo àyàfo wípé kó wọn bá ọlá náà dọjọ́ alẹ́. Lókùrúgbà tọ́mọ èèyàn máa wá tún ti rò wípé ọlá ìwọ̀n ọmọ tí ó ṣẹlẹ̀ sí, ó ti ba ọlá jẹ́, ìròrí ti ba ọlá jẹ́, ó ti da yẹ̀pẹ̀ sí i. Àti ìgbádùn rẹ̀ kéré tọ́mọ èèyàn bára rẹ̀ nù ẹ̀, àti ìyọ̀tọ̀ mi tààrà tọ́mọ èèyàn bára rẹ̀ nù ẹ̀. Ọmọlẹ́ kàbíra ọlá gan-an tọ́mọ èèyàn ń ṣe. Ẹ bẹ́ẹ̀ èèyàn bá jẹ́ gọ́fúnà ìlú kan, àbọ̀ jẹ́ chairman local government kan, ọjọ́ mayor odidi àdúgbò kan, wọ́n ti ẹ̀ lónìí prime minister odi ìlú, àwọn tá à ń pè ní múlíkù lọ́dọ̀ ara wa, nẹ́ẹ̀mà lọ́dọ̀ ara wa. Àmọ́ ẹ lọ bá ẹni tọ́lọ́run bá fi sùúrù bẹ́ẹ̀, sọ́mọ tí ó kan gùn tí ó kan yìí ti ń ṣẹlẹ̀, ọmọ tí ó máa dópin rẹ̀, tí ó sọ fún mi pé òun ọmọ àtúbọ̀tán kí ni òun ọmọ, consequence bí ó ṣe rí òun ọmọ, end result òun ọmọ, àìkò mọ́ náà ó ti proof gbogbo, ó ti sọ di yẹ̀yẹ́, ó ti da yẹ̀pẹ̀ sí, ó ti da lúpọ̀ mọ́ sápá rẹ̀. Ìròyìn ńlá sálẹ̀ tẹ̀ tí jẹ́ kí ní opposite lọ́sẹ̀lẹ̀ sí orí ọlá náà ló ti wà. Àmúdá ọlá tó wà náà ní tí ń ronú wípé àmẹ́ntí yóò bá ọlá jẹ́ mú lọ́wọ́ sọ́wọ́n bá ọlá ikú ni, torí pé ó ti kà tán, ó ti gbọ́ nọ̀rọ̀ wípé ẹlòmíì inú ọlá náà ni ọ wà tí wọ́n ti lọ gbógun ti ọlá, ó sì jágbà lọ́wọ́ rẹ̀. Bọ́ bá kú, Ọlọ́run àfi kú bò láṣìírí, ẹlòmíì kò ní kú, wọ́n wá tún sọ dẹ́kú. Bí a bá já ọlá gbà lọ́wọ́ rẹ̀, wọ́n wá tún sọ ní ẹni ẹ̀yìn. Bí a bá wọnú tàn yọ bẹ́ẹ̀, àwọn tó ṣe wọ́n ti tọ́ dídùn ayé yìí, wọ́n tó padà wá ń bẹ̀rẹ̀ sí tọ́kì kan rẹ̀ wò. Ọlọ́mọ síbẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa o. Lọ́lọ́ ni n tí wọ́n ń pè ní ọlá àti ìgbádùn àti iyọ̀tọ̀ mẹ́ta inú ọgbà jẹ́nà lọ tí báyìí dára àìta bí wọn náà bá sì wọn náà mọ̀ pé ìgbádùn ni ìgbádùn tí ó pin, endless ìgbádùn, limitless ìgbádùn. Thumma ra'ayta na'iman wa mulkan kabira. Ọlọ́run dákun dá wa lọ́lá, kó dá wa lọ́lá ayé, kó dá wa lọ́lá tàkìyàmà, kó fún wa ní ìgbádùn táyé, kó fún wa ní ìgbádùn tàkìyàmà, kó jọ kó gbàgbé ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn àbá tó yọ dá wa báyìí, ó ṣe wa lójú kòkòrò púpọ̀. Nǹkan kékeré ò kì í tọ́mọ nìyàn. Bẹ́ẹ̀ bá ti ṣe kankan fún tẹ̀rù kọ́ yẹ kó ti tó báyìí náà, yóò tó ní tó tún fẹ́ béèrè. Ní ànábì Ọlọ́run fi ní kò sí tí ó di ojú kòkòrò ọmọ dáadáa àfi nǹkan ẹyọ kan, nǹkan ẹyọ kan ṣoṣo ló jíṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀ lànàbì wa. Nǹkan ṣoṣo, nǹkan ẹyọ kan ṣoṣo ni ó di ojú kòkòrò ọmọ dáadáa. Wọ́n ní kí nìkan ó ní yẹ̀pẹ̀ ni.
Yẹ̀pẹ̀ ńgbà wọn bá jù máa bí wọ́n jù sí, yẹ̀pẹ̀ níwájú, yẹ̀pẹ̀ lẹ́yìn, yẹ̀pẹ̀ lókè orí rẹ̀, yẹ̀pẹ̀ ń sẹ̀ rẹ̀, wọ́n lẹ̀ máa lẹ́nu, wọ́n lẹ̀ máa lójú ọkọ̀tàn ní tí yóò tó ọmọ èèyàn nìyẹn. Kọ́lọ́wọ́n ṣàánú gbogbo wa, kọ́lọ́wọ́n gbàdá wa. Ibi tí a bá tafsiri tèmi dé òun náà ní àyà 20, àyà 20, súrà tí a ń kà lọ, òun náà ní Suratul Insan, chapter 76 of the Holy Quran. Àǹfààní rẹ̀ Ọlọ́run fi ṣe nìkan, àgbọ́yé rẹ̀ Ọlọ́run fi ta wá lọ́rẹ̀, ìbùkún rẹ̀ Ọlọ́run fi bùn wa. Barka fún nàbí wa sallallahu alaihi wa sallam. La hawla wala quwwata
إلا بالله العلي.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah. Yẹ kí a parí ayé alhamdulillahi rabbil alamin. Ẹnìkan question kan ní. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Do we need to post in question? Yeah, you can post your question. This is question time. Yeah, adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tí ó fún wa ní ìgbà láyè láti rí ti tafsiri ní ṣe.